Ó gbàgbé àti ṣèbà ẹni kọ́kọ́ dági odò níyàn bá dá kókó. Ara ńlá òwò ọba tó bọ́ ṣẹ̀gàn lára Joshua Mojìbá. Ìbàjọ́ náà ìbàrẹ̀ ẹ̀ lọ wújí wú ẹ̀ sọ wújí. Ọlọ́run mi mọ̀ ṣìbà. Ìbàrẹ̀ láti lọ́jọ́ òní oníbú ọ̀rẹ́ òjájú alágbára gíga. Ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ wọlé. Òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ pèdè ẹnu tiwa, àsìkò tó wẹ fún wa lè dìde orin. Onísọjí ọ̀run ẹ̀ sọ̀kalẹ̀ afẹ́ ẹgbàre. Ẹ̀yin lè ló yá àbúlàdùn náà jòdè bọ̀ èyí ọba tó ń pín ìrẹ̀ wá.
Ojúmọ́ ire.
Ẹ̀yin lẹ́bi tí já, ẹ̀bì tí wó, ẹ̀bì tí ré lulẹ̀, ẹ̀bì tí ré pẹ̀lẹ́, ẹ̀bì tí ọba tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ṣe bẹ́yìn lọ pé Aláìbomi ẹ̀kọ́ kọ́ pàólì tí ó kù pa ó yẹ wọ́n máa bá wa lọ.
Mo kí ẹ̀yin bàbá. Mo kẹ́yìn yèyé.
Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé àwọn ìràwọ̀. Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé rúfẹ́ ilẹ̀ o bàbá. Ṣe bẹ́yìn ló ní mímọ̀ tí ò ní ìra ìfàlà ní gbogbo fi lọ́wọ́ sọ fàgbáyé. Arúgbó ọjọ́ bàbá mi àwọn olè àrùn. Ọjọ́ orí òtò sọ ẹ́ dògbò. Ó ti ń dùrù kẹ̀rẹ̀ká ikú tó ṣe ọlọ́ba. Ọba tó ń fọ ọba jẹ ó yá ẹ̀sìn wa wọlé orin lọ.
Ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá jákèjádò àgbáyé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ fún ọ̀tá mú. Ayé ò ní béèrè lọ́wọ́ èmi àti yín wípé Ọlọ́run wa dà. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ara ńlá òwò ọba tó bọ́ ṣẹ̀gàn lára Joshua Mojìbá. Ìbàjọ́ náà ìbàrẹ̀ ẹ̀ lọ. Gúnyán gúnyán ló gúnyán kalẹ̀ tán. Ó gbàgbé àti ṣèbà ẹni kọ́kọ́ dági odò níyàn bá dá kókó. Rókàrókà ló rókà kalẹ̀ tán tó gbàgbé àti fìbàfẹ́ ní kọ́kọ́ dá gẹ̀gẹ́ ò lọ́ka bá di bẹ́tẹ̀bẹ́tẹ́.
Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Àánú ṣe mí, ọmọ òmùgọ̀ lóṣù kú ló wá ń wo wájú ló tún sáré lọ ó máa ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa share ẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbi tí a bá wà, ẹ jẹ́ kí wọ́n máa tẹ love, kó máa tẹ like, kó máa mọ̀ wípé ètò kan ètò kan, ètò ọmọ Yorùbá àtàtà tó kó mùsùlùmí pọ̀ papọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nìkan ni o, torí pé nǹkan tó ń bẹ ńlẹ̀, nǹkan tó kí ló wà lórí nǹkan tó ń bẹ lọ́rùn lẹ́sẹ̀ ràgó, wọ́n nìkan kì í síbẹ̀ ni. So àwọn tó mọ̀ pé ọmọ Yorùbá òótọ́ làwọn, ọmọ Yorùbá òdodo làwọn, ẹ jẹ́ kí wọ́n máa wọlé kó máa fìkàlẹ̀ sí bí a ṣe ń tẹ̀síwájú lórí program wa lénìí.
Ṣé bíbí ìrànmọ́ ọlọ́gbọ́n bá ṣubú ṣe bẹ́yìn ní inú àwò wọn aróhun tó gbé wọn ṣubú wọn aróhun gbámú wọn á sì rí ìra wọn òkedere.
Tómùgọ̀ bá ṣubú, á wo wájú, á tún máa sáré lọ, ṣùgbọ́n tọ́mọ ọlọ́gbọ́n bá ṣubú, á wo ẹ̀yìn, á wo nǹkan tó gbé ṣubú. Ọ̀nà wo ni mo lè fi amend? Ọ̀nà wo ni mo fi lè rí amend? Kí ni nǹkan tó yẹ kí n tún ṣe? Kò tún ní máa sáré lọ síwájú. Ẹ jẹ́ kí a fi ọgbọ́n, ká fi òye, ká fi gbé àwọn ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ kú wájú.
Nazareth, ìran erin ló ní igbó ńlá, ṣe bí ìran ẹ̀fọ̀n ṣáá lórí fún lọ́dàn, ṣe bí ìran kìnìún lágbádé orí fún láwùjọ àwọn ẹranko. Àmọ́ lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ láti ṣèbà ẹni ṣe wọ́n la kọ̀dá ẹran ní igbó òye. Ṣèbọjọ́ yẹn lọ dẹran dẹ fìfì lápá bí ẹni ìpẹ́rù ẹ̀wọ̀n lásán.
Ìran erin ló ní igbó ńlá, òótọ́ ni, kò sẹ́ni tó bá dù ú. Mo kí yín, ẹ káàbọ̀ Ahmed Ajé, àbí kí ni mò ń wò yìí? Ẹ káàbọ̀ sáàrin wa, ojú òní tì wá, ilẹ̀ Yorùbá tù wá lára, á gbé ọmọ ọkọ kò ní gbé ọmọ àlè. Ìran erin ló ní igbó ńlá lóòótọ́, ìran ẹfọ̀n la fún lọ́dàn, ìran kìnìún lágbádé orí fún láwùjọ àwọn ẹranko. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n ní ṣèbágbára àwọn ló tó báyìí, àwọn làwọn fẹ́ báyìí, àwọn lè ṣe báyìí, àwọn làwọn ń ṣe nǹkan báyìí, kò sẹ́nìkan àfọ àwọn àfẹ́mí àfẹ́mí ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ọba kan lánàá tó ṣe bẹ́ẹ̀ tó fi tẹ́ nílẹ̀ Yorùbá. Mo gbàdúrà àfẹ́mí àfẹ́mí, ẹ̀mí àfẹ́mí àfẹ́mí, ẹ̀mí ìjọra ẹni lójú kò ní bàlẹ́ mi, kò ní bàlẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́jọ́ mọ́kọ́ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé, ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀ nípa ọ̀rọ̀ orin yìí tá fi ń yin Ọlọ́run, tá fi ń ṣera wa létí iná.
Bí ìran ọmọ lọ̀tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú tó bá rí ni wọ́n pa wọ́n rí kinní kan, àmọ́ ṣá o òfin rí ni ọba ńlá.
Táwọn èèyàn bá máa ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú nílẹ̀ Yorùbá, tó bá rí ni wọ́n pa wọ́n rí kinní kan, ó pa bá mi rí kinní kan níbẹ̀ yẹn, ọmọ yìí é pàrìpà, ó rí kinní ìkọjá yẹn, ẹ mú rí kinní kan fèrè báyìí, Wọn ò ní sọ pé, "Ẹ wo nǹkan ńlá tó dé yìí, báwo la yẹ fẹ́ gbé? Ó ti dẹrù fọlọ́gbọ́n, báwo ni ká ṣe gbé?" Wọ́n á ní òórí kíní kan tó kọjá ń bẹ̀ yẹn fìrí, torí pé wọ́n fẹ́ dìtẹ̀. Ọmọ tó bá wá jọ́lọ́gbọ́n, tó bá jólóye, tó bá jónímọ̀, tó bá jọmọ àgbà, tó fọ̀rọ̀ làgbà, tó dúró tàgbà, tí ò sọ pé báwo ni tàgbà ṣe jẹ́, tí ò taṣọ àgbà mọ́lẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ á fòye gbé, á mọ̀ pé erin ló kọjá yẹn o, ẹ jẹ́ n kí ìsọ̀rọ̀ ara mi.
Mẹ́ẹ̀mà ra bàwọn jókòó ó sì bujó oko àwọn ọlọ́tẹ̀ sí iyọ̀ bàbá rere ìrírí iṣẹ́ agbára rẹ̀ láyé mi. Yahweh Asaola, alẹ́ mi ò ní sọ òpó ṣe o. Bàbá mímọ́, ọmọ mímọ́, o ẹ̀mí mímọ́, mo mọ́ ọpẹ́ tèmi wá.
Ẹ ṣé, mo kí gbogbo wa bá a ṣe ń wọlé, á tù wá lára lágbára Ọlọ́run, àní mọ̀nira. Gbogbo ẹ̀dá tó fẹ́ kémi àti ẹ̀ mọ̀nira, ìnira yẹn gangan ló máa pa wọ́n. Gbogbo ẹ̀dá tó torí èmi àti ẹgbẹ́ kòtò sílẹ̀, kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ yẹn gangan àwọn ló máa jì sí o. Mo dẹ̀ kí gbogbo wa, a kú ọ̀rọ̀ ìtẹ̀síwájú lórí bí àwọn ọmọ ọkọ ní Nàìjíríà àti jákèjádò ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe gba òmìnira, bí wọ́n ṣe gba freedom. A kú jàǹgbara, a kú jàǹgbara, torí ìjàǹgbara ni wípé kárí ohun tí ò tọ́, kárí ẹni tó ń jìyà, kárí ẹni tí ayé ń fara ní, ká dẹ̀ ṣe kíni, ká dẹ̀ dúró tì wọ́n, ká máa wá ọ̀nà láti gbà wọ́n sílẹ̀, tàbí kárí ẹni tí wọ́n pa lọ́nà tí ò tọ́, tá dẹ̀ mọ̀ pọ́nà tó pa yìí ọ̀nà tí ò tọ́ ni, kó wá fẹ́ máa faṣọ bò, àtàwọn tó ń taṣọ bò, tó ń faṣọ bò, àtàwọn tó dìtẹ̀, àtàwọn tó pààyàn, kò sí tó burú jù tàbá bẹ Elédùmarè pé kó bá wa kó wọn sí gólú, kó máa ṣàwọn lẹ́yẹ kankan. Gbogbo àwọn tó jẹ́ pé ẹni tó bá ti fẹ́ sòótọ́ ló máa ń wá kiri láti pa tàbí láti pa lẹ́nu mọ́. Gbogbo àwọn tó jẹ́ pé tó bá ti rí ìmọ́lẹ̀ tàbí ìràwọ̀ tó ju tira wọn lọ, àfi kó bàjẹ́, àfi kó fọ́ sí wẹ́wẹ́, àfi kó da àwọn ènìyàn ságóló. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, a ò ní sálẹ̀ máa ṣàdúrà pé kọ́lọ́run kó bá wa wáṣẹ́ gbélé wọn lọ́wọ́. Mo kí yín o, gbogbo ọmọ ẹ̀mí tó ń wọlé, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú, ojú òní tì wá lágbára Ọlọ́run Èdùmàrè. Àwa Tàdé ń ṣàdúrà ìṣòro, ẹ má gbàgbé, ó pé 2 lóru àná, ó pé 2 lóru àná. Mo dúpẹ́ lọ́wọ́ màmá wa àti àwọn bàbá wa tí wọ́n pè lórí WhatsApp tó béèrè account number, account details fún ìrànlọ́wọ́ ọkọ̀ tá à ń lò láti máa lọ sáwọn ìgbèríko tí ó ní àwọn little challenge, tí iṣẹ́ dẹ̀ ti ń lọ lọ́wọ́ lórí ẹ̀, iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí ẹ̀. So nọ́mbà tẹ́ máa máa pè sí láti bá mi sọ̀rọ̀ tàbí láti béèrè ọ̀rọ̀ tàbí tẹ́ bá ní information tó lè ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, nọ́mbà tẹ́ lè pè sí náà ní 09159531211. Kódà tó o bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan fún wa, nọ́mbà yẹn náà ni kò pè sí kó fi béèrè details, torí ẹ mọ̀ pọ̀ oníkálukú ló ní bó ṣe máa ń ṣe nǹkan tiẹ̀. Àná ni mo gbọ́ nǹkan pé kí n má máa dárúkọ àwọn tí Ọlọ́run bá lò, ṣùgbọ́n kí n pè wọ́n jọ sí group, kí n pè wọ́n jọ sí group, ká máa ṣàdúrà, ká máa fàdúrà ra wa lọ́wọ́. Ẹni aṣe lóore tí ò dúpẹ́, ọlọ́yin bí ọlọ́ṣà kò nílẹ̀ ọlọ́ni. Nǹkan tí a bá tún lè máa fi ṣe fún tẹ̀síwájú ara wa lọ́nà kan àbí òmi, gbogbo nǹkan náà kọ́ lówó, ájò ń gbà mí ojú owó lọ. Ká mọ bá ṣe máa dìjọ máa dára wa nímọ̀ràn. So àá ṣí group yẹn. Ìwọ tó bá ṣàti ní interest, ṣàkàn béèrè nọ́mbà mi, màá tẹ̀ sínú Messenger ẹ̀, tàbí kó o pè mí direct sórí nọ́mbà yẹn, 09159531211. Orí lẹ́lòmíì máa ṣe lórí social media, wọ́n á dẹ̀ trace nọ́mbà ẹ̀, àwọn èèyàn burúkú wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ ní sọ̀sọ́kúsọ fún. Orí lẹ́lòmíì máa ṣe, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní monitor ẹ̀. Orí lẹ́lòmíì máa ṣe, wọ́n á dẹ̀ lọ ṣèkà fún. So ó ní ọmọ ọ̀dọ̀, ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ó ní Olúwa ọmọ ọ̀dọ̀ náà ó sì yìn torí kó fi ọgbọ́n ṣe iṣẹ́ ìríjú ẹ̀. So gbogbo ẹ̀ ti gba ọgbọ́n báyìí, ayé ò ní sọ wá lẹ́nu, a ò ní bọ́tọ́ wa lágbèdá, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Kí ni nǹkan tí mo wá ń sọ lénìí lórí ọ̀rọ̀ kí ló dá awuyewuye sílẹ̀, kí ló dá wàhálà sílẹ̀, kí ló dá wàhálà sílẹ̀ lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin, lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa kan ní Ìlọrin, tí a pè wọ́n ní Ògo Ìlọrin àti àwọn ìran emir, àwọn Emirates, Mùsùlùmí, Islamic Emirates ní Ìlọrin, pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ṣé ọba Ìlọrin ló ń bọ́ ọmọ Yorùbá jà ni? Ṣé òtítọ́ ni pé kò tiẹ̀ sí jọ, kò sí Christianity kankan mọ́ ní Ìlọrin báyìí? Ṣé òtítọ́ ni wípé kò sí oníṣẹ̀ṣe kankan mọ́ nílẹ̀ Ìlọrin báyìí? Àti pé títí kan agbègbè Ìlọrin, gbogbo agbègbè ẹ̀, territorial areas ẹ̀, bíi Kwara State as a whole, ṣé kò sí ọmọ Yorùbá ń bẹ̀ mọ́? Ṣé kò sí ìṣẹ̀ṣe ń bẹ̀ mọ́? Ṣé kò sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń bẹ̀ mọ́? Ṣé kò tí ẹ̀sìn, òótọ́ ni pé kò sí ẹ̀sìn kankan ń bẹ̀ àfi ẹ̀sìn Islam nìkan? Then ṣé láàárín àwọn tó tún wá sọ pé Islam yẹn, ǹjẹ́ ohun wọn ti ṣọ̀kan? Ǹjẹ́ wọn ò bára wọn jà mọ́? Gbogbo ẹ̀ náà la máa máa yọ̀nà nú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kò síbi tí ṣe ò sí o, kò síbi tí wọn kì í ti ń kó adìyálé, ọbẹ̀ ló máa ń dùn jura wọn lọ. Kí ni nǹkan tí mò ń mú jáde? Tí mò ń mú jáde ni wípé ẹ jẹ́ ká fi ọgbọ́n Ká fi wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ léni, torí pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nípa ìlú Ìlọrin, tèmi gan mọ̀, tó jẹ́ pé mo ní láti make much research lórí ẹ̀ kí n tó lè mọ̀, òun ni ó ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ohun tó ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, òun ló ń affect wa. So òun ló ń affect wa. So kí ni, ibo ni wàhálà yìí ti bẹ̀rẹ̀? Báwo ni ọ̀dọ̀ ọ̀rọ̀ odò Yemọja ṣe jẹ́? Báwo ni ọ̀rọ̀ odò Yemọja ṣe jẹ́? Kí ló dé tó fi ń pe odò yẹn ní Yemọja? Kí ló dé tó fi ń pe odò yẹn ní Yemọja? Kì í ṣe orúkọ Àràbù ni wọ́n ń pè é, orúkọ Yorùbá ni wọ́n ń pè é. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò kàn lè dédé lọ sódò Yemọja mọ́ báyìí láti sọ pé wọ́n ń ṣòṣà, àbí wọ́n ń bọ odò, àbí wọ́n ń pe Yemọja? Kí ló ń tó fà á tó fi jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò lè lọ sí odò yẹn? Ọ̀rọ̀ wà ńbẹ̀, ọ̀rọ̀ wà ńbẹ̀. Tó bá dẹ̀ ti tó àsìkò ọ̀rọ̀ náà, àfi ká sọ. Tó bá ti tó àsìkò ọ̀rọ̀ náà, àfi ká sọ. Ibo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀? Ibo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀? Ibo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀?
Tẹ́ ẹ bá dójú ọ̀gbagadè.
Ibo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀? Mo fẹ́ ká mọ̀ kinní kan wípé kì í ṣe ìlú Ìlọrin, kì í ṣe ìlú ẹlẹ́sìn kan, bó ti jẹ́ pé Ilé Ifẹ̀ kì í ṣe ìlú ẹlẹ́sìn kan. Ẹ rí i pé àáfàá wa yìí, wọ́n ń béèrè wípé ṣé ìgbà tó ń sọ pé orò fẹ́ jáde nífẹ̀ẹ́, kẹ́nìkan kan máa jáde, wípé àwọn kan wà ní Islam, wọ́n máa jáde, wọ́n dẹ̀ máa ṣàdúrà tí wọ́n, torí pé kí ni, Ifẹ̀ kì í ṣe ìlú ẹlẹ́sìn kan. Ẹ̀ so bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe ń sọ nísìnyí pé Ìlọrin o kì í ṣe ìlú ẹlẹ́sìn kan. But ọgbọ́n tó wá wà níbẹ̀ ni pé ìlú tí agbègbè ibi tó jẹ́ pé upper hand ibẹ̀, agbègbè tí upper hand ibẹ̀ bá jù kan lọ, àwọn tí agbègbè, àwọn tí ò ní upper hand níbẹ̀ kọ́ fọgbọ́n kún gbàgbọ́, kọ́ má bàa pa wọ́n lára. Ìyẹn làwa ń sọ, ìyẹn làwa ń sọ tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Mò ń bọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ náà.
Constitution Ifá yín tó bá sọ fún yín bẹ́ẹ̀ lẹ́nu ilé rẹ̀, ẹ sọ ńgbẹ́ bá dé, tẹ́ ẹ bá dójú ọ̀gbagadè. Constitution Ifá yín tó jẹ́ pé ńlá bí ń lo constitution orílẹ̀-èdè yìí tó sọ fún yín bẹ́ẹ̀ nìkan lẹ́ ilé Ifẹ̀.
So n tí bàbá yẹn ń sọ nínú ìkanra ni pé Ilé Ifẹ̀ kì í ṣe tó ní fánìkan, bí mùsùlùmí lè rìn bẹ̀, wọ́n lè ṣẹ̀sìn bẹ̀, Kìrìsìtẹ́nì lè ṣẹ̀sìn bẹ̀. Òótọ́ ni. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ tó kù.
Bẹ́ẹ̀ nìkan lẹ́ ilé Ifẹ̀.
Ó dà pé ẹ jẹ́ kí n stop yìí ní kí n má fi gba time wa púpọ̀. Now, ohun tó dífá fún àwọn èèyàn wa tó fi sọ wípé Ilé Ifẹ̀ o kì í ṣe títí ẹnìkan ṣo, kì í ṣe tẹlẹ́sìn kan ṣo, òun náà ló dífá fún àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fi wà ní Ìlọrin. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. But kí ló wá fà á tó fi dàbẹ́ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn sọ pé ní Ìlọrin o kò sí ẹ̀sìn kankan mọ́? The way táwọn èèyàn fi ń hype ọ̀rọ̀ yìí gan, bí ẹni pé tẹ bá dé Ìlọrin, Islam nìkan ló ń ṣe ń bẹ̀ ni. Kò wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Research jẹ́ kó yé wa wípé more than 300 churches bá ṣe ń sọ̀rọ̀ yìí ló wà ní Ìlọrin. More than 300 churches ló wà ní Ìlọrin bá ṣe ń sọ̀rọ̀ báyìí, more than 300 churches. Yàtọ̀ sí yẹn, àwọn oníṣẹ̀ṣe wà ní Ìlọrin o. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn oníṣẹ̀ṣe wà ní Ìlọrin. Ó dẹ̀ ní àwọn agbègbè tó wà, kódà nínú central Ìlọrin, ṣùgbọ́n àwọn agbègbè ibi tí wọ́n wà, most of them ò ní orí ọ̀fẹ́ láti gbé ìṣẹ̀ṣe lárugẹ ju bó ti yẹ lọ, torí pé kí ni, àwọn agbègbè ibi tó wà yẹn, àwọn Emirates ló níbẹ̀. But the way táwọn èèyàn fi ń sọ, bí ìgbà tó jẹ́ wípé àwọn Emirates wọ́n ti lé gbogbo oníṣẹ̀ṣe kúrò nílùú. Oníṣẹ̀ṣe tí ò bá kọjá yìí ẹ̀, tí ò bá ṣẹ̀ wọ́n, oníṣẹ̀ṣe tí ò kọlù wọ́n, tó ń pe ẹlẹ́dàá ẹ̀ nínú yàrá ẹ̀ tàbí lágbègbè ẹ̀, tí ò dẹ̀ polongo wípé yes, ìṣẹ̀ṣe tèmi ju tiyín lọ nílùú yìí, mo challenge yín, ẹni tí tiẹ̀ bá tó tèmi kó jáde, ẹni tí Islam ẹ̀ bá lè kọjú mi kó jáde, wọn ò ní dọ̀dọ̀ ẹ̀ o. Ṣe rántí pé kì í ṣe Tani Ọlọ́run gangan ni wàhálà yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ẹ̀? Ìgbà tí wàhálà yìí máa bẹ̀rẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ kan ló lọ sódò tí wọ́n lọ ṣe kí ni o, wọ́n lọ bọ Yemọja bí nǹkan kan fẹ́ nìkan, wọ́n lọ bọ ẹgbẹ́, wọ́n lọ bọ ẹgbẹ́ fún yàn, àbí wọ́n lọ bẹ olódò fún yàn.
Òun ni àwọn tó wà ní environment yẹn wá rí tí wọ́n fi perú àwọn àáfàá òkúta gidi yẹn wípé ẹ wá o, èèmọ̀ ti wọ̀lú o, ohun tí ò kì í ṣẹlẹ̀ mọ́ lágbègbè yìí ti bẹ̀rẹ̀. Kí ló ń tó fà á? Ṣèbí àwọn ọmọ Yemọja ló lọ ṣàdúrà Yemọja lódò Yemọja. Kí ló ń tó wá fà á? Ohun tó fà á, mo fẹ́ ṣàlàyé fún wa tó fi di gbọ́nmi sí omi ò tó. Ohun tó fà á ni wípé agbègbè yẹn, àwọn emir ti dominate ẹ̀ máwọn tó jẹ́ ọmọ ìran Yemọja lọ́wọ́, tí wọ́n fi ń pè bẹ́ẹ̀ ní Yemọja. Gẹ́gẹ́ bí information tí mo bá ń sọ̀rọ̀, mi ò kí ń sọ pé ọ̀rọ̀ tèmi ní final authority. I'm a researcher, we are learning every day. Up till now, mi ti sọ pé ọ̀rọ̀ mi ní verdict, but ibi tí mo bá ṣẹ́ dé ni mo fi ń fún ẹ̀yin èèyàn wa ní information, káyé máa gba irọ́ gbọ́ tàbí káyé máa jẹ́ kí èèyàn máa fúlu wa, káyé máa jẹ́ kí èèyàn máa lọ máa fún wa ní hypertension tí Ọlọ́run ò fún wa, hypertension, unnecessary hypertension, ká má jẹ́ káwọn èèyàn máa fún wa. Òun ló fà á tí mo fi jáde láàárọ̀ yìí, tí mo fi ń sọ àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta yìí láti lè jẹ́ kí nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa kó lè yé wọn. Òun ni mo fi jáde láàárọ̀ yìí. Àwọn ẹlẹ́gbẹ́ ló lọ sódò tó lọ bọ ẹgbẹ́. Wọ́n ti máa ń yọ́bẹ̀ yẹn lọ tí ò escalate báyìí, tí ò di tí gbogbo ayé rí báyìí, tí ò dẹ̀ sí wàhálà, tí ò sí pé a máa lọ ró odò ni, a máa lọ gbé àṣírí bàbá wa jáde ni, a máa fi bá yín wí lódò yìí ní tẹ́ bá tún wá. Ṣùgbọ́n eléyìí, this time around, ìgbà tí wọ́n lọ, bóyá orí ẹ mọ̀ pé àwọn nǹkan míì wà téèyàn máa ṣe. Ẹ wọ àwọn tó pa Mohbad ń sìn, àwọn tó lè láyà láti lọ pààyàn, wọ́n ṣe máa pààyàn náà, but ìkan lèèyàn máa ṣe tí ò ní lè ṣe míì mọ́. Ó lójú orí tó ní kálukú bí wálé ayé ọ̀tọ̀ọ̀tọ̀. So ẹlòmíì máa ṣe nǹkan, ó máa mú jẹ, ẹlòmíì dẹ̀ máa ṣe, ó máa dáríwó. Bẹ́ẹ̀ kẹ̀ náà, mo fẹ́ ká máa mọ̀ pé àtórí àti ìkà kò sí ìtó gbé. Gbogbo tá a bá ṣe pátápátá náà ló lérè, ló dẹ̀ lésì, torí pé tí àlọ́ bá lọ, àbọ̀ oníṣaláìbọ̀ dandan ni. But nǹkan tí mo wá fẹ́ mú jáde ni wípé ẹni tó lẹ́gbẹ́ yẹn jẹ́ ẹlẹ́gbẹ́ ariwo, ẹgbẹ́ ẹ̀ jẹ́ ẹgbẹ́ aláriwo, but people don't understand. So ọ̀rọ̀ yẹn dariwo, any little thing tó ṣe, ó dariwo, ó dẹ̀ calm down fún wọn. So ọdún ìṣẹ̀ṣe kọ́ ló ṣe lódò Yemọja o. Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, nǹkan tó dá wàhálà lẹ̀ gangan ni mò ń ṣàlàyé fún wa yìí. Ọdún ìṣẹ̀ṣe kọ́ ló kọ́kọ́ gbé Ta lọ́lọ́run lọ sọ̀rọ̀ Yemọja. Ọdún ìṣẹ̀ṣe kọ́ ló kọ́kọ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá bínú tán pé ọdún gbogbo ọmọ Yorùbá kọ́ ló bínú tán, torí àwọn ọmọ Yorùbá kan wà Islam ni wọ́n, ọmọ Yorùbá kan wà Kìrìsìtẹ́nì ni wọ́n. So tí àwọn apá kan láàárín àwọn èèyàn wa nínú ọmọ Yorùbá tí wọ́n fi bínú tán pé òkè ibẹ̀ yẹn, odò yẹn gangan láti fẹ́ lọ ṣe ìṣẹ̀ṣe, adẹ̀ wá fẹ́ lọ ṣọdún ìṣẹ̀ṣe ń bẹ̀, torí wọ́n gbọ́ wípé odò Yemọja ni. Ṣùgbọ́n àwọn kan débẹ̀, wọ́n láwọn ìran emir àbáwọn èèyàn emirate, àwọn ò ní lè gbà kí wọ́n ṣe nǹkan kan bẹ̀. Ìyẹn ló fa uproar. So kì í ṣe pé wọ́n kọ́kọ́ mú ọdún ìṣẹ̀ṣe síbẹ̀, kì í ṣe pé wọ́n ti ń ṣọdún ìṣẹ̀ṣe ń bẹ̀. Wọn ò ṣọdún ìṣẹ̀ṣe ń bẹ̀ ní year before now, wọn ò dẹ̀ ṣe ọdún ìṣẹ̀ṣe ń bẹ̀ ní year before the last. Lóòótọ́, odò ìṣẹ̀ṣe ni, odò Yemọja ni, ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀ ọwọ́ ti pààrọ̀ ọwọ́. Ọlọ́run má fi àtijẹ wa síbi tó máa nira o. Ọlọ́run má fi ìṣòro tó máa ju tiwa lọ ẹ, Ọlọ́run má fi pàdé wa o. A ò mọ nǹkan tó ṣẹlẹ̀ táwọn onílẹ̀ tó fi yọ̀ǹda ẹ̀ fáwọn Emirates, tó fi di pé kíni ibi táwọn Emirates dẹ̀ ti gbà, tó ti gba gbègbè ẹ̀, wọ́n láwọn ò fara mọ́ Yemọja. Wọn ò sọ wípé kí gbogbo àwọn oníyemọja kó kúrò nílùú o. Tó bá yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ ni, àlálà máa ti lù. Ṣe rí, mo fẹ́ ká mọ kinní kan lénìí, mo fẹ́ ká mọ kinní kan lénìí. Irú ìjà wo lẹ rò wípé ó máa ń dùn ìjà jù fún àwọn irúnmọlẹ̀ wa nílẹ̀ Yorùbá? Ṣẹ́rẹ́ àwọn tó ń sọ pé ẹ kò sí irúnmọlẹ̀ kankan, kò sí mọlẹ̀, kò sóòṣà, Yorùbá ò lọ́lọ́hun, àwọn Àràbù ló lọ́lọ́hun, àwọn Júù ló lọ́lọ́hun, wọn ò ríjà òòṣà rí ni o. Tó bá ríjà ìmọ̀lẹ̀ rí lẹ́ẹ̀kan, tó bá ríjà òòṣà rí, wọ́n mọ̀ pé Yorùbá ní nǹkan. Ẹ tí ìkànṣo lásán bá dìde láàárín àwọn tó jẹ́ òòṣà ilẹ̀ Yorùbá, àwọn tó ti wá, àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti rán wá sílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àwọn tó rí ṣàdá, torí pọ́lọ́run ló ju owó àtòṣà àtàfà àti wòlíì àtẹlẹ́bọ àtàláwo àti tí ò ṣẹbọ àti tí ò ṣáwó àti tí ò fa tẹ̀síbíù àti tí ò yan sàká àti tí ò ṣe sàárà. Ọlọ́run ló ju gbogbo wa lọ, Ọlọ́run ló kó wa pọ̀. Ṣùgbọ́n láàárín àwọn àkàndá ènìyàn, láàárín àwọn àkàndá ẹ̀dá láyé, láti mú àwọn kan tí a pè ní àwọn tí oríṣà dá, àwọn tó ti dá Ọlọ́run wọn mọ̀ débì kan, Tí wọ́n ti pe ìṣẹ̀dá wọn débì kan tó dẹ̀ ti mọ ìrìnàjò wọn láyé. Tí kan ṣo lásán bá dìde pé òun fẹ́ jà, tó bóyá àjà, bóyá àjà sọ̀rọ̀ lásán ló jà, bóyá ìjì ló jà, bóyá hurricane kílẹ̀ máa dédé lanu, bóyá ṣẹ́rí. Ọlọ́run ní jẹ́ ká ríjà Ògún, àní rí ti Ṣàngó, bẹ́ẹ̀ ni àní rí da Michael, àní rí ja Michael, àdẹ̀ ní rí ti Elédùmarè. But àwọn spiritual power yẹn, wọn kì í dédé jà. Tó wá jẹ́ pé wọ́n máa ń dédé jà ní gbogbo ìgbà táwọn tó ń pe orúkọ màlíkà bá ń pe orúkọ màlíkà náà ló yẹ kí màlíkà máa jà náà. Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jà ní gbogbo ìgbà táwọn tó ń porúkọ àwọn àlùjọ̀nú bá ń pa àlùjọ̀nú ló yẹ kálùjọ̀nú máa dá wọn lóhùn kó máa gbèjà wọn. Tó wá jẹ́ pé wọ́n ṣe ń dédé jà náà nìyẹn ni gbogbo ìgbà làwọn ọmọ ẹlẹ́gbẹ́ máa fọwọ́ gbárí pé ẹyẹ ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi ń jà, lágbájá iṣẹ́ mi ó yẹ ìjà, but gbogbo àdẹ̀mọ̀ and àwọn òòṣà wọ̀nyí wọ́n mọ̀. Oh my goodness, ta lè lè bá Ọlọ́run? Àwọn òòṣà wọ̀nyí mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà yín sìn yìí o, kí n má block, má block nọ́mbà tó bá pè mí sìn, because we are on program now. Ẹ má pè mí sìn. So àwọn òòṣà yẹn kì í dédé jà, but ìjà tó máa ń dùn máwọn òòṣà yẹn jù láti gbè, láti jà nílẹ̀ Yorùbá, jẹ́ kí n sọ fún yín, ìjà yẹn ni ìjà tó bá jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá fẹnu jẹ́ ẹyọ kan, tí wọ́n fẹnu kò, tí gbogbo àwọn ọmọ ọkọ bá fẹnu kò wípé ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé, nǹkan báyìí la fẹ́ ṣe, tí ẹnu wọn dẹ̀ kò lórí ẹ̀. Ah, in fact, ogun yẹn ló máa ń dùn jà jù fáwọn alálẹ̀. Wọ́n á tú jáde débi pé píìnì ò ní sọnù láàrin àwọn tó bá lọ sójú ogun yẹn. Kí ló máa ń wá fà á tí ẹnu kì í ṣọ̀kan? Tẹnu ò bá dẹ̀ ṣọ̀kan dẹ̀ rí, àwọn alálẹ̀ ò ṣetán àti dìde, àfi tá a bá fẹ́ tanra wa jẹ lókù. Kẹ́nu tó lè ṣọ̀kan yẹn, màá play àwọn voice kan fún wa léni. Àwọn bàbá kan pè mí, wọ́n bínú gan, wọ́n bínú sọ̀rọ̀. Mo ní, bàbá, ṣé mi wá ní ẹ fẹ́ máa bá sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ni? Àbẹ́mi nìkan ní Yorùbá? Ṣebí Yorùbá lẹ́yìn náà tẹ́ ń sọ̀rọ̀. Àjọ sọ àjọ tún ṣàní. Wọ́n ní kí n ṣe àjọ, kí n fi ohun yẹn ránṣẹ́, kí n jẹ́ gbogbo ọmọ Yorùbá gbọ́ jákèjádò àgbáyé, kí n jẹ́ gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Mo ní màá jíṣẹ́. Kí dẹ̀ nìkan tí bàbá yẹn náà sọ jù ó ní pé ẹnu Yorùbá, òótọ́ ni pé Yorùbá fẹ́ òmìnira, Yorùbá fẹ́ jàjàngbara, Yorùbá fẹ́ lọ sílẹ̀ lérí, ṣùgbọ́n ẹnu Yorùbá ò tí ì kò débẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Yorùbá ló ń fèsì, tí Yorùbá ló ń fèsì, tí Yorùbá ló ń fèsì yìí, most of them lẹ́nu tí wọ́n ti kù lọ́dẹ̀ tí ní nǹkan ọjà. For example sìn, ẹ wo lórí ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá Nation, ẹ wo bí irọ́ ṣe ń gbé òótọ́ ṣubú, ẹ wo bí òótọ́ ṣe ń ráre. Ẹ wo lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run náà, báwọn kan ṣe ń gbé làwọn kan ń fà. Ẹ já bẹ̀bẹ̀, ẹ má bẹ̀bẹ̀, ó yẹ bẹ̀bẹ̀, ẹ má bẹ̀bẹ̀, títí tó fi di pé yá, ẹ lọ wá 10 million wá. Ọ̀rọ̀ ìṣọ̀rọ̀ ẹ̀bẹ̀ mọ́, ó ti kó lọ́rọ̀ ẹ̀bẹ̀. So ẹnu Yorùbá ò tí kò ìṣọ̀kan, ẹgbẹ́ Yorùbá ò tí ìṣọ̀kan tán wípé òkè ò níbi tọ́rọ̀ dé yìí o, nǹkan báyìí la fẹ́ ṣe, ká dẹ̀ gbéra, ká dẹ̀ ṣe. Alágbára ló pọ̀ jù. Tálágbára bá dẹ̀ ti pọ̀ jù, tí kan bá ti ń lọ wájú pẹ̀lágbára, ìkejì á máa fagbára fà padà. Kò sí orílẹ̀-èdè, kò sí ìlú táwọn náà ní problem tiwọn, kò sí ẹ̀sìn, kò sí country táwọn náà ní challenge tiwọn tó kì í jà, but ó jura wọn lọ. For example sìn, mò ń gbọ́ pé láàrin Erinlẹ̀ àti Ọ̀fà, ẹ̀yin náà mọ̀ bí tí gbogbo ẹ̀ wà, ẹ̀ gbọ́ wípé ó náwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Tabalẹ̀ tí ń sọ àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ point báyìí, àwọn èèyàn ní ká má máa sọ mọ́, ẹ̀ ṣàfẹ́ máa fi rọ́bù rọ́mọ́lẹ̀. Tó bá dẹ̀ padà yá náà, òótọ́ máa padà jáde ni, á wá ti bọ́ sórí, á ti kọjá nǹkan tẹ́lẹ̀ control. Ṣebí Yorùbá sí Yorùbá náà, kì í ṣe Yíbò àti Mọdákẹ́kẹ́ ló jà ńgbà yẹn, kì í ṣe Haúsá àti Ilé Ifẹ̀ ló jà, ṣebí Yorùbá àti Yorùbá náà ló kọjú síra wọn nígbà náà. Tí ò bá kí ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run tó paná ogun àtàwọn àgbààgbà ilẹ̀ tí ṣẹ̀dá wọn ò gbàbọ̀dè dópin tógun fi dúró. Ẹ wo ìlú ní Ọ̀yọ́ yẹn, ní wọ́n pè bìkan nísàlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn side ìsàlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí research tá gbọ́, wọ́n ní wọn ò bí wọn rí kó sọ pé ní tí àṣìjọ wà yìí, àwọn ọmọlẹ̀ tó máa mọ́lá o, kó sọ pé àwọn fẹ́ gbéra, àwọn fẹ́ lọ fẹ́yàwó nínú àṣìpa, agboolé àṣìpa nínú Ọ̀yọ́ kan náà. Yorùbá lẹ máa rẹ́ni tó ní tó máa fi tiẹ̀ ní ẹni tí ò ní lára. Yorùbá lẹ máa rẹ́ni tí ẹ ṣe lóore láàárín wa tó di pé ẹni tí ẹ ṣe lóore gangan ló máa wá bó ṣe máa pa yín. Ó wà ní Ìgbò náà, ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo títí ayé àìnípẹ̀kun. Ó tún sọ ọba tiẹ̀ má ti sọ pé títí ayé àìnípẹ̀kun, torí títí ayé àìnípẹ̀kun tó sọ yẹn, ó túmọ̀ sí pé irú ẹ̀ ò ní tán lórílẹ̀. That means ayé gan ò ní parẹ́. Bíbélì ló sọ pé ayé máa parẹ́, ó tún sọ níbẹ̀ pé ayé àìnípẹ̀kun.
So ayé kan wà tí ò kí ń parẹ́, ìyẹn láyé ọkàn, ìrìn àjò ẹ̀mí. Ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ́sìn. So now, bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, máa play voice wọn fún wọn táyé bá gbà mí. Máa play voice bàbá yẹn táyé bá gbà mí. Bàbá yẹn jẹ́ kó máa yé mi wípé òótọ́ ni pé àwọn ọmọ Yorùbá à ń fẹ́ òmìnira, ṣùgbọ́n díẹ̀ láàrin wa ló fẹ́ òmìnira, àwọn míì ò tí ì ready. Bí àṣẹ nìkan mo forúkọ bò láṣìírí, ó lóun sọ pé òun ò fẹ́ òmìnira fún Yorùbá. Ó ní but ọba kìíní, ọba kan á dìde, ọba Ifẹ̀ aṣáájú, Àwùjalẹ̀, ọba Ìjẹ̀bú á tẹ̀lé, ọba àwọn Benin, Ẹdó, tó àwọn náà wọ́n súnmọ́ Yorùbá, wọ́n á dìde, Olígbò á dìde, ọba Oǹdó á dìde, wọ́n á ṣáájú. Wọ́n ní táwọn bá ti rẹ́ni yẹn, ẹni yẹn lòun náà gbéra tán pé ẹ̀yin náà mọ̀ pọ̀ ọmọ Yorùbá lòun. Ṣùgbọ́n Ẹlẹ́gùṣì náà wà ń bẹ̀ o, ọba Adémọ́lá náà wà ń bẹ̀ o. Kábíyèsí o, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo dárúkọ, mo forí balẹ̀ forí adé o. Mo súnmọ́ ọba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800 o. So táwọn ọba yẹn, àwọn ọba òye kan, àwọn ọba Olúbàrà, àwọn ọba Aláké, àwọn ọba Gbàgùrà, so táwọn ọba ti dìde, ṣe ti pé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ yẹn, tẹ́ bá wò á máa sọ pé ẹni yẹn pé ó ń sínwín, kò mọ̀ nǹkan tó ń sọ, but ọ̀rọ̀ àwọn ò tí ì dìde. Tọmọ yìí wá sọ pé òun fẹ́ gbàkóso, tani mọ̀kọ́ máa cross ẹ̀. So ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe kọ́ ló dá wà láàlẹ̀. Ọmọ ẹ̀rí ó kárí okúṣẹ́ má jọ flag ẹ̀. So ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe ní Ìlọrin kọ́ ló dá wàhálà lẹ̀. Kì í dẹ̀ ṣe pé wọ́n ṣọdún ìṣẹ̀ṣe lọ́wọ́ lódò Yemọja, gẹ́gẹ́ bẹ́yìn tẹ́ ẹ pè mí lánàá ṣe ń sọ̀rọ̀ tí mo kàn fi ń rẹ́rìn. Kì í ṣe pé wọ́n ṣọdún ìṣẹ̀ṣe lódò Yemọja ni wọ́n lọ mú Ta lọ́lọ́run o. Ta lọ́lọ́run lọ sí ìlú yẹn, wọ́n lọ Ta lọ́lọ́run wípé kó wá gbowó aṣọ ọdún ìṣẹ̀ṣe. Oníyàwó mẹ́ta, àfa oníyàwó mẹ́ta pé Ta lọ́lọ́run gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ awo wọn pé n fẹ́ fún yín lówó, ẹ wá o, ẹ wá gba owó láti lè jẹ́ kọ́dún ìṣẹ̀ṣe tẹ́ fẹ́ ṣe lọ́tùnla kó ṣeé ṣe. Bàbá yẹn lọ, ó fẹ́ lọ gbowó yẹn ni wọ́n mú. So ìyẹn làwọn èèyàn wá sọ sí pé kidnapping ni. And kidnapping, tẹ́ bá wo dictionary, ẹni tá a digun lọ mú. So ẹni tá a digun lọ mú, tá a kóhun jà lọ mú, ó yàtọ̀ sí ẹni tí a tàn by tricks. Kọ́ tó lè tànyàn by tricks, ó ti ní àwọn nǹkan kan tí wọ́n fi tán ẹni yẹn, tẹ́ni yẹn tọ́wọ̀ pé òun náà fẹ́. Now, àwọn kan wá sọ pé kidnapping ni, àwọn kan sọ pé kì í ṣe kidnapping, wípé àwọn lo tactics láti help àwọn ọlọ́pàá tó ń wá wanted. Mi ò mọ̀ bóyá ẹ get message. Ẹ jọ, ẹni tọ́pọlọ ẹ bá tutù ní kó bá mi comment. Kò sẹ́ni tọ́pọlọ ẹ ò gbóná bọ̀ tí wọ́n tó bá rí ọgbọ́n dá sí tọ́pọlọ ẹ tutù. Ẹ jọ tó lọ lọ́hùn. Olórí pípé ni mo fẹ́, mi ò fẹ́ wèrè. Èèyàn gidi ni mo fẹ́, mi ò fẹ́ lẹ́jọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ fi òye gbé ọ̀rọ̀ yìí. Àwọn kan ní ẹ kidnap ọmọ wa, à ń gbógun 200 years bọ̀. Àwọn kan ní a ò kidnap ọmọ yín, ọmọ yín ṣẹ̀ wá, ó ṣẹ̀ wá, ó dẹ̀ dùn wá la ṣe tan ọmọ yín láti mú, láti bá wí, láti sọ pé kó sọ pé òun sorry, àádẹ́ filẹ̀. Ṣùgbọ́n àìsọ bẹ́ẹ̀, a máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. So àwọn kejì ń sọ pé, báwo lẹ ṣe máa sọ pé nǹkan tó ṣe ò dáa? Ṣe báwọn èèyàn tí yín náà ń sọ̀rọ̀ sí wa? Ṣe báwọn èèyàn tí yín náà máa ń bú wa? Ó dáa, àwọn náà sọ pé àwọn èèyàn tí wá ń bú yín, ṣùgbọ́n ẹ̀yin ò ṣe ti gbé ìgbésẹ̀, ẹ̀yin ò ṣe ti gbé ìgbésẹ̀ tí àwa gbé yìí. Tó bá jẹ́ pé nínú court, wọ́n máa ń sọ kinní kan, àwọn amòfin, wọ́n ní when you silence in every meeting, it means agreement. Tẹ́ bá ń ṣèpàdé lọ́wọ́, bóyá nǹkan tó ń sọ bóyá kò dùn mọ́ ẹ nínú, ó dẹ̀ dákẹ́, òun ò sọ̀rọ̀. Tó bá ti dákẹ́, ó túmọ̀ sí pé níwájú àwọn adájọ́ yẹn o, ohun tó sọ, nǹkan tó ń sọ, ó túmọ̀ sí pé ó gbà fún wọn nìyẹn. Ṣùgbọ́n tó bá ní, "Ah, objection, my lord," àbò náwó sókè, "No, no, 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 it's not possible, that's not the way," wọ́n ti mọ̀ nìyẹn. So gbogbo àti wọ́n ń bú àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n ń bú àwa Kìrìsìtẹ́nì, táwa ò lọ sí court, táwa ò lo ọ̀nà kankan, táwa ò ní tactics kankan lò láti arrest wọn àbí láti lọ ẹni tó ṣe kíní yẹn, tí kíní yẹn dẹ̀ fi lọ bẹ́ẹ̀ yẹn, tá a sọ pé àlàáfíà, kálàáfíà lè jọba, kálàáfíà lè jọba. Ok, àwọn wá sọ pé àwọn ò ní kálàáfíà má jọba ò, ṣùgbọ́n ṣá nǹkan tẹ́ni ń sọ ti ju nǹkan táwọn lè bí àlọ́ làwọn ṣe ran ìjọba lọ́wọ́. Nígbà tí ìjọba ò tètè rí mú làwọn ṣe ran ìjọba lọ́wọ́ láti mú. So pé àwọn ò kidnap.
Àwọn kan ní kangaroo court ni wọ́n lò, àwọn kan sọ pé àwọn ò lò kangaroo court, wọ́n dẹ̀ ń proof ẹ̀. So ẹ jẹ́ ká máa wo kíní ìbò ṣe ń lọ o, ẹ jẹ́ ká máa wo kíní ìbò ṣe ń lọ o. Now, kí wá ni mo fẹ́ sọ? Ṣe rí, a gbọ́dọ̀ yanjú misinformation láàrin wa nílẹ̀ Yorùbá. Ohun tó ń jẹ́ misinformation, wrong information yẹn, ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rẹ́wọ̀n he, ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ owó nù, wọ́n á náwó síbi tí ẹ̀kọ́ náwó sí, ó dẹ̀ máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí kú òjijì he. Bí mo ṣe wo ọ̀rọ̀ Yorùbá yìí, yàtọ̀ sígbà táwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ti jagun nígbà yẹn, àwọn bàbá wa tọ́lọ́dẹ̀ fún wọn lógun yẹn jà, tí wọ́n stop pé kóbìnrin máa sanwó orí nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́wọ́ wọlé, wọ́n tún wòye torí pé wọ́n fẹ́ jàjà ẹbí. Àwọn kan fẹ́ máa ja ìjà ẹbí, wọ́n á kàn déédéé kúkú story, bóyá tó bá ti broke, tó bá ti ń wówó tó hàn ní faradà láti jẹ́ kọ́lọ́hún kó pèsè, àbí láti bẹ Ọlọ́run, àbí láti wá àánú, àbí láti jẹ́wọ́ ara wọn, wọ́n á kàn déédéé kúkú story. Ó yá o, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti fìyà jẹ Yorùbá níbì kan o, ó yá, ọ̀nà báyìí lọ́ fi fìyà jẹ o, ẹ̀rí pọ́ ti rẹ́wà jẹ, ó yẹ dìde, ó yẹ jókòó, ó yẹ múra, ó yẹ lọ, ó yẹ jádáwó, ó yẹ jáṣẹgbẹ́, ó yá group, ó yá wí, ó yá wọ̀, àbálọ àbábọ̀ kẹ́tó mọ̀ wọ́n ti mẹ́nìkan sí gáló. Kẹ́tó mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ ò rórí ẹjọ́ mọ́, ẹ ríru ẹjọ́ mọ́. Kẹ́tó mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹnìkan ti ń jìyà fún gbogbo àwọn tó kù. Kẹ́tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn kan ti cash out. Kẹ́tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn kan ti ń suffer. Kẹ́tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀mí àwọn kan ti lọ. For how long la fẹ́ fi continue kínní tí ẹnu Yorùbá fi máa sọ mẹ̀yàmẹ̀yà? We have to stop all these things. We have to call ourselves. Àwọn kan gbọ́dọ̀ dìde láti sọ pé kí ni, a ní sùn, a ní wo, àfi ìgbà tí ilẹ̀ yìí bá rójú. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ilẹ̀ ò ní rójú, ká fi àdúrà bá wọn jà. Ẹ má jẹ́ kí n tàn yín, àdúrà ṣì ń gbà. Kódà nílùú Ìlọrin, mo wá sí débì kan, wọ́n fi yé mi pé ṣé wàá dáhùn mi mọ bẹ́ ṣe máa ń kì wọ́n ni mi ò rí wọn fíhàn. Wọ́n nígbà kan nílùú yẹn páwọn kan ṣe nǹkan kan bẹ̀ tí ò dáa, pé bàbá yẹn wá ní kí lẹ fẹ́ báyìí, kí ìlú má bàa dàwòrò, kí ìgbóná má bàa wọ̀lú, torí pé òjò rọ̀ nílùú. To the surprise of everybody, ọba lọ bá bàbá yẹn pé bàbá, òjò rọ̀, kí la fẹ́ ṣe báyìí, èèyàn ti fẹ́ mú ogun ti dé. Bàbá yẹn bá sọ fún wọn pé ó dáa, tó bá dijọba yẹn pàdé òun bí báyìí. Kẹ́lẹ́ mọ̀ pé lóòtítọ́ ètùtù wà tó ń ṣiṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n àdúrà náà wà, ìmọ̀ọ́nì wà. Tó o bá ti bàjẹ́, tí májẹ̀mú ẹ̀ ò bá ti bàjẹ́ níwájú Elédùmarè, wàá wà láàrin àwọn tó ń sọ bẹ́ẹ̀, tó ń rí bẹ́ẹ̀, tó o dẹ̀ kí n ṣalábòsí èèyàn. Wọ́n nígbà tí gbogbo wọn kóra wọn jẹ dé, bàbá yẹn ní gbogbo ẹ̀yin ọkùnrin ìlú, ó yẹ bọ́ báyìí, gbogbo ẹ̀yin obìnrin ìlú, ẹ bọ́ báyìí. Wọ́n ní bàbá yẹn bá ní gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ mọ̀ wípé ńjọ́ tẹ́ ti fẹ́yàwó, bóyá oníyàwó kan ní ẹ, oníyàwó mẹ́ta ní ẹ, oníyàwó méjì ní ẹ, oníyàwó mẹ́rin ní ẹ, tó mọ̀ pé ìyàwó ẹnìkan ṣo lòún gorí àyà ẹ̀, ó gorí ìyàwó níyàwó, ó dẹ̀ dalẹ̀ àwọn ìyàwó ẹ̀, bó ṣe sọ pé òun rìn náà ló ń rìn, ó yẹ bọ́ báyìí. Wọ́n ní àwọn díẹ̀ bọ́ báyìí, wọ́n lọ́pọ̀lọpọ̀ bọ́ sápá bòmí. Wọ́n ló sì ẹ̀ ti da tètè jẹ́wọ́ ara yín náà, tètè jẹ́wọ́ ara yín, ó yá, ẹja gbàdúrà. Wọ́n ní bàbá yẹn ń fa àyà kínní, ó ń wọnú mọ̀ndáyẹ lẹ́ẹ̀kejì. Wọ́n ní ó ń ṣàdúrà yẹn lọ. Wọ́n ní pé wọn ò mọbi tí ìjì yẹn ti ya wá, òjò tí ó rọ̀ for years, for months. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n lójó pa everybody délé ni. Ṣé àwọn pé yẹn ò ṣe tutù, yẹn ò ṣẹbọ bẹ́ẹ̀ yẹn, mi ò dẹ̀ tako. Ọlọ́run gbàdúrà wọn, torí ẹbọ Ọlọ́run ní èrò ìbínú jẹ́ kórí nǹkan tí ò dá kínú ẹ̀ dẹ̀ bàjẹ́ sí, kó dẹ̀ gbéra yílẹ̀ níwájú Ọlọ́run pé jọ, ó ti tán. Sòtọ́kùn ẹ bá ti pé níwájú Ọlọ́run, ó lè pé tán, ṣùgbọ́n àìpé tán yẹn, ṣé o ready àti humble láti wá ojú Ọlọ́run fọlọ́run jọ dáríjì mi, èèyàn ní mí, èèyàn ní mí bàbá. Kì í ṣe pé a tún sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo pé wọ́n ní bàbá yẹn náà, wọ́n ló tún dé ìlú kan, wọ́n ní pé ó yá sọ pé ojú òrọ̀ náà ni. Wọ́n lọ́ba tún lọ bá bàbá yẹn nílùú yẹn náà. Wọ́n ní this same Ṣéwù Adam yìí àlọ́rì, tí n bá ṣe mistake. Wọ́n ní bàbá yẹn náà ló tún sọ fún wọn pé gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wá ń bí tí ẹ ò bá súnmọ́kùnrin rí, ẹ bọ́ ta. Tẹ́ ò súnmọ́kọ ọlọ́kọ ni o, tẹ́ èèyàn lè mọ́kọ yín lára, ẹ bọ́ ta. Tẹ́ gbà fọ́kọ yín ìjọ tó nira, ìjọ tó tura, ìjọ tó le, ìjọ tó rọ̀, tẹ́ mọ̀ kọ́kọ́ yín rán. Wọ́n ní wọn ọ̀rẹ́ nìkan kan bọ́ ta o. Wọ́n ní ìyá arúgbó kan bá bọ́ ta. Wọ́n láwọn èèyàn sọ fún ìyá arúgbó yẹn pé ìwọ ìyá yìí, ro dáadáa o, ṣọ́wọ́ ẹ mọ́ bàbá tó pè ẹ́ yìí, òjíṣẹ́ Ọlọ́run tó ràánú gbà ní o. Tó bá lọ ṣe yánmayànmá, àwọn ilé ń bọ́jọ́ sọ̀rọ̀ o, àrá lè sán pa ẹ́ o.
Wọ́n ní bàbá yẹn ní kò, wọ́n ní ìyá yẹn ní kò sí nǹkan kan. Wọ́n ní ìyá arúgbó ni wọ́n ló fọ̀pá tẹlẹ̀ jáde báyìí. Àwọn tó kúkú ṣẹlẹ̀ lójú wọn kúkú ń gbọ́. Wọ́n nígbà tí ìyá yẹn jáde, bàbá wọ́n ní bàbá yẹn bá béèrè lọ́wọ́ ẹ̀ pé wá, ṣé òótọ́ ni pé mi ò lo pé omi ní pé áńgẹ́lì ní èèyàn ní ẹ̀sùn mọ́ṣá, ó gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn, ó dẹ̀ gbà pọ́lọ́run lè gbọ́rọ̀ ẹnu ẹ̀. Màmá yẹn ló opó lòun, kí lòun tún fẹ́ máa wá kiri ní èjì? Kí lòun tún fẹ́ máa bá kiri ní èjì? Ẹ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe àfà ni bàbá àdúrà bá ní ó dáa kó lè mọ̀ pé Ọlọ́run gbọ́, jẹ́ kí n fọlọ́run ẹ̀ lára àwọ̀ fúnra rẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wọ Ọlọ́run lára ìyá ìwọ ìyá yìí, ó yá ṣàlàyé fọlọ́run pé ara ni wá nílùú afẹ́kójú rọ. Wọ́n ní bí ìyá yìí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ìnira yìí pọ̀, jọ̀ọ́ ṣàánú wa, máa wo tẹ̀sẹ̀ wa, jọ̀ọ́ ṣàánú, dáríjì. Wọ́n ní ìyá yìí ò ti sọ̀rọ̀ tán, wọ́n ní àtijì àtòjò àtàrà bẹ̀rẹ̀ sí ní so ara pé ok, ṣé èṣù la máa ló gbàdúrà yẹn ni? Àtọlọ́run àtàwọn alálẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣùgbọ́n wọ́n ní kinní kan kinní kan o, ìran ò ṣe kankan o, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀sìn ò fàjà, ẹ̀sìn ò fàjà. Lágbára Ọlọ́run, movement yẹn a máa bẹ̀rẹ̀, a dẹ̀ ti bẹ̀rẹ̀, kò dẹ̀ ní wọlé. Ẹ̀sìn ò fàjà. Kó ní kálukú kó ṣe kí ni o, kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àìmọye ibi tá a ti dé tó sọ pé èèyàn ò lè bímọ, tá a ti máa ń ló da, ẹ mú handkerchief, ẹ bomi sí, ẹ máa gbó handkerchief yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbó handkerchief yẹn, inú tó dọ̀tí ó yá kọ́run máa fọ́ níwòye àmọ́dún wà bímọ tó ti gbọ́mọ dání láì ṣe pa ṣètùtù, láì fún ọ lọ́ṣẹ, tó ti tọwọ́ ìmí ṣẹlẹ̀ táìlì tí mi ò lè máa kà, kó má dà pé èèyàn fọ́nbù. Tó bá tásìkò ọ̀rọ̀, ọ̀rọ̀ á sọra ẹ̀. Mélòó la fẹ́ kà? Ṣé tẹ̀ tó bàbá arúgbó tójú ti ń dà láàmú, tí ò ń ṣe pa ṣẹ̀ṣẹ̀ ń fún ní àgbo, tí ò ń ṣe pa ṣẹ̀ṣẹ̀ ń fún ní powder kó lọ fi fẹ́ kọ́ mu, tó dórí ìsọjí tó lọ́wọ́ ní kí n gbá handkerchief sójú ẹ̀, handkerchief wọ́n lọ rà lọ́jà ni wọ́n dẹ̀ mú débẹ̀, adẹ̀ porúkọ Ọlọ́run sí, ẹ fi bọ́jú bàbá lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lájú tí bàbá dẹ̀ lájú níjẹ̀ṣà ń bẹ̀ yẹn. Ṣé ṣù ló ṣe yẹn ni? Ẹ tẹ́ṣù bá lè máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ó dáa. Àìmọye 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 ta ti rí tó yẹ pé kò sì bá ta ṣe tutù, kò sì bá ta ṣe ẹbọ kọ́lọ́n tó gbọ́. So àwọn nǹkan kan wà tó jẹ́ wípé èèyàn á kàn bẹ Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbọ́. Ìyẹn ò sọ pé bóyá o ti wá dájọ́ ẹnìkejì lọ, a kàn ṣe é láyànfẹ́ ni. Ìyẹn wá sọ pé kó wá sọ pé kí ni o, gbogbo ẹ̀yin tó kù tẹ́ ń ṣẹ̀sìn, ẹ̀yin ò dáa, ẹ Ọlọ́run ò lè lò yín. Ẹlòmíì lè jù ẹ lọ láàrin wọn nínú àwọn ọ̀run, nínú agbára tí ò tí wọnú àsìkò tiẹ̀. So why are we like this? Why are we saying ẹ̀sìn kan da, ẹ̀sìn kan ò da? Bó la fẹ́ bá yẹn já? Bó la fẹ́ bá yẹn já? So ẹ jọ, ẹ má jẹ́ kó dalẹ̀ Yorùbá rú pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú àtẹ̀sìn tó ń lò yìí. Àwa tá a bá jọmọ Yorùbá, let us come together, let us reason together. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn bà ẹbí jẹ́. Tó bá di pé bẹ̀rẹ̀ sọ pé àwọn Muslim, àìmọye ìdílé tó jẹ́ àgàgà wa tá a jáde láti ìran tó jẹ́ pé ìran wa polygamous family ni, polygamous homes, tó jẹ́ pé inú ìran ẹlòmíì ẹ máa rí Muslim ń bẹ̀, ẹ máa rí bàbá Muslim alhaji, ẹ máa rí ìyá Christian tó ń lọ ṣọ́ọ̀ṣì, tó dẹ̀ bímọ tọ́mọ dẹ̀ jẹ́ Muslim, tàbí tó bímọ tọ́mọ jẹ́ Christian. Ẹ máa rí ẹ̀gbọ́n bàbá tó ń jẹ́ paragidi babaláwo. Ṣé tó bá pè pàdé ẹbí, ṣé kọ́ má lè ṣe bímọ nítorí pé ẹ ti gbẹ́sìn wá? Mo dẹ̀ ń tẹnu mọ́, mo ń sọ fún yín pé kò sí ìlú tí ẹ̀sìn kankan wà tó jẹ́ pé ìlú yẹn àwọn náà ò lóòṣà, wọn ò ní ṣẹ̀ṣe tiwọn. Kò sí o, kò sí ìlú tí ò ní ṣẹ̀ṣe. Ara ìṣẹ̀ṣe ni pé ká máa pa ẹ̀jẹ̀, ká máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ o, ká máa fún ilẹ̀, ká máa fún lẹ́jẹ̀. Ara ìṣẹ̀ṣe ló wà o. Àwọn nǹkan kan dẹ̀ wà behind the pé wọ́n ń pa ẹran àbí wọ́n ń pa ẹdìyẹ àbí wọ́n ń tẹ̀jẹ̀ nǹkan kan sílẹ̀, tó yẹ pé àwọn tó ní culture yẹn wọn ò ní fi hàn yín. Culture yẹn ti lu wọn ni. Báwa Yorùbá ṣe ní tiwa tọ́pọ̀lọpọ̀ gbé pamọ́, táwọn kan ò gbé pamọ́ tó ń mẹ̀sẹ̀. Àwọn kan gbé tiwọn pamọ́ nílẹ̀ Israel ní ẹ̀sìn wọn ṣe níyì. Àwọn kan gbé tiwọn pamọ́ ní ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Àràbù, ní ẹ̀sìn wọn ṣe níyì. Lẹ́fín wo bí ẹni pé ó dàbẹ́ ni pé tiwọn ló perfect. Bá a sì ṣe ń sọ yìí, ǹjẹ́ wọn pa ṣe rí àwọn àáfà nílẹ̀ Yorùbá wa yìí tí wọ́n ṣe sọ pé ẹ̀sìn àáfà táwọn baba ńlá wa gbà nílẹ̀ Yorùbá kì í ṣe original? Àwọn ẹ̀sìn Islam kan tó wà tó tún better ẹ̀, fáwọn dẹ̀ máa correct ẹ̀. So kí la wá, fíìmù wo la wá ń draw? Fíìmù wo la wá ń yà fúnra wa? So ẹ má fi ẹ̀sìn bẹbí jẹ́. PDP ní, APC ní, kíní kan ní, Labour ní, ẹ má fi bẹbí jẹ́.
Ẹ̀sìn is not different from politics, it's just a spiritual politics. You don't have to use that to destroy your tradition, your culture. Ọ̀pọ̀lọpọ̀ ní láti béèrè lọ́wọ́ ara wọn, ṣé òótọ́ nípa ọmọ àlè làwọn eléyàbọ̀ ọmọ ọkọ pẹ̀lú ìwà tó ń wù yìí? So bí Ìlọrin ṣe ní supernatural power, bẹ́ẹ̀ ni Ìsẹ́yìn ní supernatural power, bẹ́ẹ̀ ni Ilé-Ifẹ̀ ní supernatural power, bẹ́ẹ̀ ni Ìbàdàn ní supernatural power. But ẹ̀sìn tó lágbára nílùú kọ̀ọ̀kan, wọ́n lágbára jura wọn lọ, weight wọn jura wọn lọ. Bóníkálukú ṣe máa make sure pé ẹ̀sìn tòun náà ní weight yẹn lèmi believe pé ó yẹ ká máa lé. Kì í ṣe pé kí ni o, ẹ̀sìn tẹ́yìn ṣe ń bẹ̀ yẹn kò dáa, àfẹ́ parẹ́. Why that? Constitution Nàìjíríà gan ò gbà á. Bí ìgbà tá kan mọ̀ọ́mọ̀ fi ayé nira wa lára ni. Kó tó di pé mo parí ọ̀rọ̀ mi, ah, ohun mi kẹ́ ẹ gbọ́ message bàbá yìí. Ẹ jẹ́ n wò bóyá kíní ìyá ṣiṣẹ́.
Bluetooth mode.
Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ àdúrà tá à ń ṣe fún Mohbad ó sì ń lọ lọ́wọ́, but àdúrà ọ̀gànjọ́ òru ni, kì í ṣe tá lè máa ṣe lọ́sàn-án. Anything àdúrà òru la máa máa ṣe, ọ̀rọ̀ ká ṣe ra wa níyè ọ̀sán la máa máa ṣe. Mò ń wò bóyá mo lè rí message bàbá yẹn ni.
Wọ́n ní láti ronú jinlẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ súnmọ́ wọn, ẹni láti bá wọn sọ̀rọ̀, àwọn tẹ́ bá rí pẹ̀lú pass message fún. Ṣe rí, à ń fẹ́ máa láìkí ká máa tanra wa jẹ. Èyí tí ò lè ṣẹlẹ̀ táwa náà mọ̀, tó bá jẹ́ pọ̀ jọ̀gbọ́n ni wá, onílàgàyè ni wá, ó yẹ ká mọ̀ pé àwọn kan èyí tí ò lè ṣẹlẹ̀ lélẹ̀, èyí tó lè ṣẹlẹ̀ lélẹ̀, tọ́rọ̀ bá rí bákan bá ṣe lè ṣe tí àlàáfíà máa fi wà lélẹ̀. Ṣé gbogbo àwọn tó ń pè fògùn ẹ̀ṣán lè jagun? Ṣé ìjọba ò sí ń lù? Ṣé wàhálà kan lè kọjá nílẹ̀ Yorùbá kọjá ìtí àṣẹ pẹ̀lú Yorùbá Nation gbolo já sí? Ẹ rí gbogbo tó lè mú pé kíjọba dojú ìjà kọ wá, ṣé ìjọba ń rí wa pẹ̀lú bá ṣe ń pè fògùn? Ṣé mùsùlùmí, ẹ̀yin rí mùsùlùmí tó ń pè pé ẹ jẹ́ ká jagun, ẹ jẹ́ ká jagun, àfẹ́ àmàwá ká yín mọ́, àmàwá ṣe báṣà wo, gbogbo bí ọ̀rọ̀ wàhálà wàhálà ó sì jẹ́ pọ̀dọ̀ oníṣẹ̀ṣe láti máa gbọ́. Tí wọ́n tí issue lásán bá ṣẹlẹ̀, ó ní ìdíwé ta lè fi àdírẹ́sì ara wa. Ẹ afẹ́ lọ jagun, ṣé ìjọba ò sí ń lù? Àbí Ìlọrin jẹ́ ìlú tó kéré tó àwọn èèyàn bẹ̀ ò jẹ́ èèyàn ńlá tákan lè lọ face tàbí máa pa máa lọ ìjọba tíjọba wà ń lù, tí wọ́n ní sójà ń lu wọn, ọ̀nà ọlọ́pàá ń lu wọn tó jẹ́ tìjọba, wọ́n ní gbogbo ìjọba federal government, àwọn ọmọ wọn wà nínú ìjọba, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ fẹ́ lọ kó wà lọ bá wọn.
Ìtara lọ̀pọ̀lọpọ̀ fi ń sọ bẹ́ẹ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn kan wà tó yé wọn tó mọ̀ọ́mọ̀ ń ṣèkà tó fẹ́ káwọn ọmọ Yorùbá lọ kó sógun. Ọláàánú kan á dẹ̀ máa kó wa yọ. Ẹ tẹ̀síwájú sà.
Ẹ gbogbo ọ̀rọ̀ tí ò ní látàyè bẹ́ẹ̀ yẹn, kẹ́nìkan sọ pé àwọn ń bọ̀ àkàwà mọ́ ní Abẹ́òkúta, àbò ń lọ, òun bọ̀ wá jígun wá káwọn mọ́ lẹ́kọ̀ọ́, ṣó possible ní tíjọba wà ń lò? Ṣé gbogbo wa pátápátá, àti Ìlọrin àti Yorùbá àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí, abẹ́ ìjọba la wà náà? Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé kò yẹ ká máa sọ ní ẹnu, torí pé gbogbo tá à ń sọ yẹn, àwọn ìjọba ń rí, wọ́n dẹ̀ ń record ẹ̀ nítorí kò wá alábàáyé wa. Ìyẹn kì í ṣe bá ń pè fún peace. Ẹni bá fẹ́ pè peace kì tó ń wáyé àlàáfíà láàrin ìlú kì í máa ń ronú, kò ní gbé ọ̀rọ̀ ogun kalẹ̀, kò ní gbé ọ̀rọ̀ ogun kalẹ̀. Gbogbo tó ń sọ yẹn, ìjọba ń rí náà, wọ́n dẹ̀ ń record ẹ̀ kalẹ̀. Gbogbo tó lè fi counter wa nílẹ̀ Yorùbá pé àwa la ṣe lé, àwa la ṣe lé, tó lè da àwa la lè fẹ́ ká máa ṣe. A ní láti bára wa sọ̀rọ̀. Tí nǹkan tó ṣẹlẹ̀ láàrin tó bá sọ pé òun títa ni Ọlọ́run ṣe ó dáa, kí ló dé tí àwọn oníkálukú ti yan ọmọ ìsìta pé kó máa continue, kó máa ṣe, kéèyàn wà kó máa blackmail àwọn afa, àwọn àgbàlagbà, káàtà yọ̀tà àwọn afakó ẹni, àwọn tó ti tóbi nínú ọjọ́ orí, àwọn tó ti gbàṣàwò kìnnì kan. Kì í ṣe pé tá bá sọ̀rọ̀ pé àwọn ò ní dẹ̀mí ìdáríjì, ṣóun gọ́gọ́ ti bẹ̀bẹ̀? Àwọn kan ní ẹ̀ ṣe bí ìyá ẹ̀ bẹ̀bẹ̀, ṣé ìyá ẹ̀ ló dáràn? Ṣóun kéré lọ́jọ́ orí? Ẹ̀gbọ́n ẹ̀ ti bẹ̀rẹ̀, ṣẹ́gbọ́n ẹ̀ ló dáràn? Ṣóun kéré lọ́jọ́ orí? Ẹ̀yin mo oríṣiríṣi ìlẹ́dẹ̀ dúró lọ́rùn pé kò gbọdọ̀ bẹ̀bẹ̀ lórí pé lágbájá ó bú mi, ó sọ̀rọ̀ tí ó dá sí mi, ó bà mí lórúkọ jẹ́. Tó bá tí a bá ti rí pé nǹkan tó ṣe ìdáṣẹ́, tá bá ń bá kóòtù lọ, tá bá ń bá kóòtù lọ, ṣé àdìyẹ tí tó bá dẹ̀wọ̀n fún, ṣá a máa sọ pé òkè kóhun máa lọ lé káwa lọ bá sun ẹ̀wọ̀n? Ìwọ̀n báyìí tó wà ń bẹ yẹn náà, ṣé ó dàbí inú ilé ẹ̀? Ṣé àbí òkè tó bá wá dájọ́ yẹn tó ṣá ní àníkàpátá lè sá ni? Ṣé bọ́dọ̀ ìjọba náà ni gbogbo wa máa padà sí? Ìjọba wo gbogbo ohun tó ṣẹlẹ̀ láti pilẹ̀ náà. Àwa kàn sọ títí wá jágbá gbàgbàgbàgbà àdẹ̀wà nínú ilé wa kàn dáńkan rú. Ẹ mọ̀ pé ibi tí nǹkan gbogbo ìṣẹ̀lẹ̀, gbogbo record ẹ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n máa play, wọ́n máa kò síbi tí wọ́n lè gbé lọ láyé. Tí tó bá lọ dání ẹ̀, tó bá gbé dání Ìbàdàn, tí tó bá dáadáa ní àpèlì ni. Gbogbo ohun kẹlú má wà nínú wàhálà àní kí wàhálà lè kó nínú ayé èèyàn. Ṣé sorry lásán òun ni wọ́n dúró dì lọ́rùn pé kó má ṣe sorry? Kí ló dé tó ní kálukú ti yan ọmọ ẹ̀ síta ńgbà tóun ti wà ń bẹ ìgbà àkọ́bí òun kó má continue lọ? Ní táwa náà mọ̀ pé ìwà tá a lè máa wù, ọ̀rọ̀ tá a lè máa sọ láwùjọ, bàbá wa rẹni tó ń ṣe àmọ́ wa hélì, àmọ́ sọ pé ó ń ṣe dáadáa.
Ẹ níbi tọ́rọ̀ yìí wà yìí bàbá, ẹ òótọ́ nípa àwọn kan sọ wípé kó má ṣe sorry. In fact, wọ́n lẹ́gbọ́n ẹ̀ jáde, ó ní kó má ṣe sorry nǹkan kan, but ẹ ti kó wa pọ̀ o, ẹ ti kó wa pọ̀ o bàbá. Ẹ lọ follow gbogbo messages mi. Ń bọ́lẹ̀ rí kí n ti máa ranjú mọ́yàn, àbí kí n ti máa ranjú mọ́ yín bí wèrè, àbí kí n kàn máa pariwo kàn máa dédé béèyàn ò bá ṣẹ̀mí mi ń gbé gégùn, mi ò ń ṣépè. Ntọ́lọ́ ń gbélé mi lọ́wọ́ lágbájá lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran bàbá mi, ó tó mi ju kí n máa tójú bọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ̀sìn tiwa, ibi tá a fi pamọ́ sí, ibi tá a bá dé tí a ò tí ì rí bí bajá, kọ́ ló ń bá wa jẹ́ kárí bí gbé sọ kárí bí bajá, ó tó mi. Ìrìn àjò tá à ń rìn káàkiri, ó tó mi.
Correction tá à ń wá tọ́pọ̀lọpọ̀ àwọn aṣáájú tó yẹ kó ṣe tí Ọlọ́run ò jẹ́ kó rí ṣe ń gbà tiwọn, tó jẹ́ pé gbà tiwọn Ọlọ́run fẹ́ ṣe, ó tó mi bájúmọ́jú kí n máa sọ pé mo èmi ń búyàn àbí mo ṣe. So èmi ò sí láàárín àwọn tí, in fact, gbogbo àwọn tó jẹ́ pé fans mi tẹ́lẹ̀ gan, some of them ni wọ́n ti padà bú mi tí mo dẹ̀ ti rí, tí mo fi gbọ́ ṣe aláìgbọ́, torí pé mo sọ pé kí Tani Olohun kó ṣe kí ni, kó kàn ṣe sorry. Ah, lágbájá, àwọn ẹbí ẹ bú mi, kò ní dáa fún ẹ. Ah, oní kò ní dáa fún mi, ó dákẹ́. Kò ní dáa fún bàbá. Ah, tí bàbá mi ṣe jẹ́, ó dà mí nígbà ó so láṣọ mú. Agbára tiẹ̀ dẹ̀ ju tiẹ̀ lọ. Màá fún ẹ lọ́rùn pa ni màá fún ẹ̀yin dẹ̀ débẹ̀. Kí ló ṣe? Ó bú mi, mo gbà, èmi náà bú, ó gbà. Ó tún wá bú bàbá mi nígbà tí bàbá mi, torí bàbá mi ló bú mi nígbà. Àfi tó bá sọ pé òun sọ́rí, pé òun ò mọ̀ọ́mọ̀. Ok, ẹ wá ní pé kò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ ṣe sọ́rí yẹn. Ok, ṣé tó bá fún lọ́rùn pa, ṣé ẹ̀yin lẹ fẹ́ ẹ lóògùn tẹ́ fẹ́ fi jí lọ́wọ́ ni? Ìyẹn lèmi ń béèrè, ìyẹn lèmi ń wò pé à ogun kì í ṣe yán o. Lóòótọ́ ẹ̀kan ṣe lọmọkùnrin kú, ẹni bá ti kú ti lọ o. Lọ́fi ní ká hùwà re. Owó náà díjú ẹ̀mí tó wà yẹn, tó bá díjú kí lórí bó ṣe rí nìyẹn. Bọ́dí kan tí mo sọ ni pé ok, ṣe sorry, mi ṣe sorry, kò gbọ́dọ̀ ṣe sorry, ẹ má jẹ́ ó ṣe sorry, àpótí ẹ̀rí kò gbọ́dọ̀ ṣe sorry, stop ẹ̀, kìnnìkan kìnnìkan. Ok, nísìnyí báyìí, yàtọ̀ sí pé kò tún ṣe sorry mọ́ báyìí, ó ti di pé kí ni o, lọ wá ₦10 million, lọ wá aṣọ ọtí méjì 5 5 million, lọ wá mọ́gàjí ìlú tó máa dúró fún ẹ tó fi ní sá lọ, lọ wá ẹni tó ní landed property, ẹni tó lówó láka, gbogbo jákujàku yìí. Ok, now ṣé èèyàn ojú pé kéèyàn ti ṣe sorry lọ? Bí ọ̀rọ̀ tí bàbá yẹn náà sọ, tó bá ṣe sorry ẹ, tó bá yẹ kó ti ṣe sorry, tí bọ́dà yẹn bá ti ṣe sorry, tó wá sọ pé a ò tún gba sorry mọ́, àfi kó wá di ìṣẹ̀ṣe, I mean, àfi kó wá di Islam, àwa mọ̀ pé yes, wọ́n ṣe pé àwọn people pé alákatakítí ni wọ́n, wọ́n fẹ́ payé jẹ́, wọ́n fẹ́ payé rẹ́, wọ́n fẹ́ fi by force ṣiṣẹ́ fáwọn Boko Haram, ṣiṣẹ́ fáwọn Àràbù, wọ́n fẹ́ gbalẹ̀ lóòótọ́. Ìgbà yẹn àwọn èèyàn wá kẹnu lé wọn lórí ọ̀rọ̀ yẹn, á dùn sọ. Ìyẹn ni pé gbogbo ọmọ Yorùbá lè ṣọ̀kan pé ah, kílẹ̀ tún fẹ́? Ó ní ẹ má bínú pé ìdíwé tẹ fi sọ̀rọ̀ sáwọn èèyàn yìí, fi sọ̀rọ̀ sáwọn baba ńlá wa ló dùn òun lòun náà fi jáde, inú ló bí ó dẹ̀ tí ní kẹ́ má bínú nìyẹn, ẹ filẹ̀. Ìgbà yẹn gan, owó yẹn á dùn san, owó yẹn á dùn raise, inú àwọn èèyàn á yọ láti lè dá owó yẹn. Ṣùgbọ́n nígbà tí ò sí nǹkan tó jẹ́ sórí tẹ́ni tó fẹ́ jà, alára sọ padà ò ta òun. Ok, ara ò ta, nǹkan dẹ̀ increase, ogún dẹ̀ increase lọ, ogún increase lọ fún wẹ́. Ó ṣeé ṣe kára wọn tó ti ní tó jẹ́ multimillionaire tí wọ́n fẹ́ gbé 10 million lẹ̀, ó dẹ̀ ṣe é ṣe kára. But èmi mọ̀ pé Ìlọrin lágbára, wọ́n dẹ̀ strong láàrin ara wọn bẹ̀ yẹn, tó táwa Yorùbá dẹ̀ sí lack, tá dẹ̀ need, tá dẹ̀ ń sáré ẹ̀, kọ́lọ̀ dẹ̀ fún wa ṣe. Àwọn tó dẹ̀ ní kò ní ṣe é ṣe, kọ́lọ̀ ń pa wọ́n rẹ̀. Mo mọ̀ pé ẹni tó bá dìde láàrin wọn ní Ìlọrin bẹ̀ yẹn pé òun fẹ́ represent, láì ṣe pé máa yìí ṣe sorry, mo mọ̀ pé wọ́n á dìgbẹ́ fún. These are the things ẹlòmíì ò ní foresight. Ẹ̀ ó bẹ́ẹ̀bú kọ́ lè mọ̀ pé ó lè sọ̀rọ̀, kọ́ lè mọ̀ kó lẹ́nu, kọ́ lè mọ̀ kó burú, ó lé. Ìyẹn la fẹ́ jẹ, ìyẹn la fẹ́ jẹ. So ẹ má jẹ́ ká wo ti àwọn tí ò ní bí lọ o, ẹ má jẹ́ ká wo tàwọn tí ò ní bí lọ o. Gbogbo ẹ̀yin tí ẹni kí Tani Olohun má ṣe sorry, no problem, it's okay. Ẹ proud of orúkọ bàbá yín ni, ẹ lọ fún wọn ní 10 million. Àti tó bá ṣàti san 10 million, ṣèbó ti parí, wọ́n á ṣàfilẹ̀. Torẹ́ lòmíì, àánú bàbá wúre là ló ń ṣe mí, torí pé bàbá yẹn kàn ń sọ̀rọ̀, inú ẹ bàbá yẹn ló dùn nígbà tó sọ pé ẹni bá sọ pé òun fẹ́ bẹ ìṣẹ́jọ́, kò lè ọ̀n lè rẹ́jọ́ dá, ọ̀n lè ṣe kinní kan. Inú bàbá yẹn dùn ní pé ẹ wo ọ̀dọ́ tó ń pọ́nṣẹ̀ ṣe lé fún wa, tínú gbogbo wa dẹ̀ dùn sí. Ẹ wo bàbá yẹn bó ṣe ń sá sọ̀tún tó ń sá sósì. Ó yẹ ká ríru bàbá yẹn bíi 20. Ẹ wo iye àwọn tó dìde fún Islam náà. Wọn ò kàn dókòó sí kọ̀rọ̀ kan máa dún ẹnu. Wọ́n ń jà gidi láàrin ara wọn, but wọ́n pàjà yẹn mọ́ láti face ẹni tó takò wọn, because àwọn kan believe pé Quran tó sun yẹn, bí wàá kéèyàn sun Bíbélì ni. Ẹni tó sun Bíbélì, ó pe Kérúbù níjà, ó pe Anglican Church níjà, ó pe Sẹ̀lẹ̀ níjà, ó pe Methodist níjà, ó pe Baptist níjà, ó pe Presbyterian níjà, ó pe Redeem níjà, ó pe Mountain of Fire níjà, ó pe Holy Communion níjà, ó pe gbogbo ayé níjà, ó pe gbogbo kan níjà. Bẹ́ẹ̀ gangan ẹni tó sun Quran. Ẹ̀yin èèyàn, ẹ ò mọ implication kan tẹ̀ ń ṣe ni. Ṣé ẹ mọ implication kan tẹ̀ ń ṣe ni?
Ok, bàtẹ́ sọ pé ok, wọ́n fẹ́ fi jàjẹ́ sí ni, wọ́n fẹ́ kó àwọn Àràbù wọlé ni, wọ́n fẹ́ kó àwọn Emirates wọlé ni, kó bá wá gba gbogbo ilẹ̀, kó má jẹ́ Ìlọrin nìkan. Wọ́n tún yí fún yín, wọ́n ní ó dà pé àwa yá fi pé ó sun Kùránì nìyẹn. Ok, ọba wa tó bú àwọn òfò ọba wa ṣeré, afẹ́ pè níjà kó ṣe sọ́rí. So wọ́n ní àwọn point. Wọ́n ní àwọn point. Táyé bá gbà mí, táwọn ògo Ìlọrin bá gbà ní, èmi ti ṣetán àti wá sí Ìlọrin láti wá ṣe crusade, peace crusade, kí n lè ṣe sorry on Tani Olohun behalf, pé bóyá táwọn Yorùbá, táwọn family ẹ̀ bá láwọn ò ṣe, táwọn èèyàn bá láwọn ò ṣe, táwọn oníṣẹ̀ṣe bá láwọn ò ṣe, ó dáa, ọmọ Yorùbá lè mímí fẹ́ wá ṣe. But signal tó ń wá lọ́tún lọ́sì, wọ́n ní pé kí n má wà. Mo lè wọ Ìlọrin jáde o, torí mi ò ṣe ọba, mi ò ṣe joyè, ṣùgbọ́n ṣá lórí pé yes, èmi ni mo bá fẹ́ bá ṣe sọjí sọ́ọ̀rì yẹn, mi fẹ́ ṣe ìsọjí peace yẹn, kí n ṣe sọjí peace mi sí àwọn ilẹ̀ Yorùbá mi for now, and I have to accept, torí pé òfin le, òfin lágbára ju ẹni tó ṣòfin gan lọ. Ẹ má jẹ́ kó fi idà òfin kó má fi gé bọ̀bọ̀ yìí ni mo fi ń pariwo láti ilẹ̀. Ẹ lọ wo message tí mò ń sọ nípa Tani Olohun láti ilẹ̀, ṣó ti yàtọ̀? Ẹni tí message ẹ bá ti yàtọ̀ láàrin àwa tá dìde lórí ọ̀rọ̀ Tani Olohun láti ilẹ̀, ẹ lọ check ẹ, ẹ lọ check ẹ, kẹwẹ́ ẹni tí message ẹ yàtọ̀, kẹfí mẹ́ni tó mọ nǹkan tó ń sọ láti ilẹ̀ àtẹni tó yẹ pé ó kàn àfòmọ́ ló ń ṣe, ó kàn join concept, ó kàn jọ sínú concept oní concept, kò rí bí kò ní kò àwọn tó dàbí ẹni tí a ti fi irin gbígbóná jó tí ara wọn ò balẹ̀. Owó máa tó èèyàn ló máa kù tóró fẹ́ ní follower, ó fẹ́ ní viewers 1,000 lẹ́ẹ̀kan ṣo, 4,000 lẹ́ẹ̀kan ṣo, kò sí ìtọ́lọ, kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe fún. Tó bá tásìkò Ọlọ́run rí pé kò ì tásìkò, tó bá tásìkò Ọlọ́run máa ṣe tó ní kálukú fún. Má sọ pé torí pé o fẹ́ ní follower, orí ẹ wá ń wú, tọ́lọ́ ti ń fún ẹ 50,000 owó káàdì, àbówó data, àbí àbówó oúnjẹ, àbówó epo ọkọ̀, ó ti fún ẹ ní 100,000, ó ti rí 20,000, then ó ti believe pé ayé ti parẹ́ síbẹ̀ nìyẹn, ó lè sọ̀rọ̀ bó ṣe fẹ́. Ọ̀rọ̀ lágbára jẹ́ ní tó sọ lọ. Ẹ̀yin dẹ̀ lọ̀rọ̀, ẹ̀yin lóhùn tó bá ti jábọ́ kì í ṣe kó ìyẹn 20 ọdún ní kẹ̀dẹ̀rẹ́ á máa gbóná. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ká máa mú rántí ẹni tó mọ̀ gbọ́, ká máa mú rántí ẹni níbi tọ́rọ̀ dé. Àwa tá a bá jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá yìí ká wa lára nítòótọ́ lórí social media yìí, ó yẹ ká lè ní kákọ́ọ̀sì kan tó jẹ́ pé a máa ṣòfin against cyberbullying. Ìwọ tó bá ti sọ̀rọ̀ tí ò tọ́ lẹ́nu ọmọ Yorùbá, a máa gbá ẹ ní link. Tó bá dẹ̀ ti dáhùn, a máa yànyàn wá bá ẹ nílé ni, kó tó kó bá wa, kó tó bá tiwa jẹ́ lórí afẹ́fẹ́, torí afẹ́fẹ́ ó sáré jù bọ́n lọ. Kó tó bá tiwa jẹ́, ó yá nílé, ó yá ní police station, kájọ ká kọ́kọ́ gbé ara wa lọ kóòtù kó tó jẹ́ kó sọ wá lẹ́nu páàmù nǹkan tá à ń ṣe. Until we can come to that level, a ò tí lè sọ pé a fẹ́ lérí mọ́ anybody, a fẹ́ bẹ́ anybody jà, má jà tánra wa jẹ́. Tabarẹ́ nìkan tó bá lead ilé ní ilẹ̀ Yorùbá, ara ti ní wá. Tó bá ti rẹ́ nìkan tó dá fún ju tiẹ̀ lọ, ara ti ní ẹ́. Tó bá ti rẹ́ nìkan tó ṣe nǹkan tó lè ṣe, ara ti ní ẹ́. Òun náà ló bá yín lọ yẹn. Bọ̀tẹ̀mí mọ́ kíní kan wípé ọmọ olóore ò ní kú sípò kà lábẹ́ bó ti lè òǹkórí. Ọmọ olóore ò ní kú sípò kà. Kàkà kó lóore wọ kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Torí a ò ní ìran mọ́lémọ́lé ò ní fi eérú mọ́lé, ìran mọ̀kòkò mọ̀kòkò kò ní fi ẹ̀pẹ̀ ìsàlẹ̀ odò mọ̀kòkò, ìran dánádáná kò ní figi ọ̀gẹ̀dẹ̀ dáná, ìran pabìpabì kò ní ṣèṣì kó fi orógbó pabì, kó forógbó ṣiṣẹ́ obì, èèwọ̀ ni. Lábẹ́ bó ti lè hùn kórí, àtèmi àti gbogbo ẹ̀yin tínú yín yọ sílẹ̀ Yorùbá nítòótọ́ tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ tọkàntọkàn, lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá ti dárí sapá apá máa ń pa ni. Gbogbo ẹni tó bá lókun bí tèmi àtẹ́fẹ́ gbégbà òjijì igbe rárá báyìí, wọ́n máa wọlẹ̀ lójijì ni, wọ́n máa fọwọ́ járí láàrin ọjà ni, wọ́n máa faṣọ ya mọ́ra wọn lọ́rùn ni. Gbogbo ẹni tó tọ́ padà máa ní wá páà ní nísinmi pé a ò ní lè ní focus, a ní lè concentrate, páwọn máa fi ọ̀rọ̀ tí ò nítumọ̀, wọ́n máa fi dàwárí bòrìbò kiri. Àlìyáwíjàwújì alìjàwújì alìjàwújì àlìjàjálà ilá jàlá hailu jálajàlá báyìí oníwé ọ̀gẹ̀dẹ̀ ń ya jálajàlá nígbésí ayé yín máa rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe àìdásílẹ̀ Yorùbá yìí, tẹ́ wá ń fi ẹ̀sìn bójú, tẹ́ ń fi culture bójú, tẹ́ ń fi kílẹ̀ ń pè, tẹ́ ń fi politics, ìṣẹ̀ṣe àti òṣèlú tẹ́ fi ń bójú, lágbára Ọlọ́run, pẹ̀lú àyẹn àtowó yín, ẹ máa useless gbẹ̀yìn ni. Gbogbo owó tẹ́lẹ̀ ń wá yẹn kò ní wúlò fún yín mọ́. Kí ló dé kéèyàn tó ra jẹ́ Yorùbá ká má lè gbélé, ká má lè gbókè òkun? Ó níbi tó lè dé sí tó máa pèrè lọ́mọ Yorùbá, wọ́n á wù ẹ́ lẹ́ẹ̀mejì. Ó níbi tó lè dé sí tó máa pèrè lóníṣẹ̀ṣe, wọ́n á wù ẹ́ lẹ́ẹ̀mejì.
Mẹ́wàá gbogbo ọ̀rọ̀ ṣẹ̀ṣe, ó ṣe tutù kò ṣe tutù, ó ṣe gbá, ó ṣàdúrà kò ṣàdúrà, ó ṣàdúrà òwò ọ̀gànjọ́ òru yìí, gbogbo ẹ̀ náà ló ní tó ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Mẹ́tẹ̀ẹ̀ta lèmi o, mẹ́ta lọ̀kan lèmi. Bó pè mí láàfa, ó bá mi lára mu. Bó pè mí wòlíì, ó bá mi lára mu. Bó pè mí lóníṣẹ̀ṣe, ó bá mi lára mu. Yorùbá ni mí, mẹ́tẹ̀ẹ̀ta ló wà nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ rú ẹnu, lọ bèèrè lọ́wọ́ Ọlọ́run, tàbí kó lọ di transformer mu, tàbí kó lọ bí Google pé báwo ló ṣe tèmi bẹ́ẹ̀. Bóyá ilẹ̀ máa mọ́ òní jẹpo, bóyá ilẹ̀ máa mọ́ òní mumi, bóyá ilẹ̀ máa mọ́ òní jẹyọ̀, bóyá ilẹ̀ máa mọ́ òní gbatẹ́gùn sára, bóyá ilẹ̀ máa mọ́ òní bomi sára. Tọ́lọ́n bá fún ẹ nímọ̀, ó fún ẹ nìyẹn. Má fi lé ọmọ nìkejì lára, má enforce tiẹ̀ lọ́mọ nìkejì. Tó bá ní ti tòun kún ju tiẹ̀ lọ, ó kún náà nìyẹn, gbà fún. Tó bá ní ti òun kéré ju tiẹ̀ lọ, ó kéré náà nìyẹn, gbà fún. Tó bá tásìkò òfin hàn, Ọlọ́run á fi oníkálukú wa hàn. Tó bá tásìkò ìgbédìde, Ọlọ́run á gbé oníkálukú wa dìde. Ohun téèyàn bá ti fi ipá wá, èèyàn kì í fi ìfọ̀kànbalẹ̀ lò. Àsìkò dẹ̀ ń bọ̀ tí Yorùbá máa bọ́ lábẹ́ ogun yìí, ṣùgbọ́n ọwọ́ máa pààrọ̀ ọwọ́. Àwọn kan tọ́rò pé àwọn ti ga, àwọn lè máa fi tiwọn ní ọmọlàkejì lára. Tọ́rò pé àwọn ti wà lókè, wọ́n máa jábọ́, wọ́n ń bọ̀ ńlẹ̀. Àwọn kan tẹ́ ti lérò wípé wọn ò jámọ́ nǹkan kan, wọ́n máa gùnkè àṣẹ láti lọ gba ọ̀pá àṣẹ wá sílẹ̀ Yorùbá. Ẹ máa ohun tọ́lọ́run fẹ́ ṣe, ẹ lè gbọ́njú Ọlọ́run lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n parí message bàbá yìí náà, ẹ jọ̀ọ́.
Tó bá jẹ́ dáadáa ní, kí ló dé tá a máa kọ̀ bí wá síbẹ̀ kó máa ṣe?
Nǹkan tí bàbá yìí béèrè ni pé tó wáyé pé òkè nǹkan tí Ọlọ́run ṣe ó wà òkè, kò ní kó bẹ̀bẹ̀, kó go ahead. Wọ́n ló yẹ ká tún ti rí ọ̀pọ̀lọpọ̀ tó máa fi àkọ́bí ẹ̀ náà síbẹ̀ pé ó yá, àwọn náà tún lọ bẹ̀rẹ̀. Èèyàn béèbú, èèyàn ò béèbú, ó ṣe wá di pọ́rọ̀ ẹ̀wọ̀n. Why are we like this? Why?
Ẹ aráyé ń wá ẹni tó máa sọ di ọmọrogùn tó máa torí ẹ̀ bòmí gbóná.
Bẹ́ẹ̀ ni sà.
Tó náà dẹ ẹni tó yẹ bá dẹ̀ ti kú torí ẹ̀ ò pé a máa ronú pé bọ́n ṣe ń héèdì òun, bọ́n ṣe ń ṣe sára 10,000, 20,000 tó ń sẹ́ni sáta jẹ́ pé owó data ó máa gùn, ó máa gùn. Ṣe iṣẹ́ rẹ ni? Iṣẹ́ rẹ ni pé kéèyàn máa jó níbi pé mo mú kórúkọ ẹ dání àgbàlagbà.
Ẹ fẹ́ mi lówó data o, àánú Ọlọ́run ni mò ń rí o. Àwọn tèmi tá ti jọ wà tipẹ́tipẹ́, àwọn ló ń ṣàánú wa o. Mo dẹ̀ mọ àwọn tó yẹ pé wẹ́ mi ò tí ì fẹ́ pè èèyàn. Mo mọ àwọn tí mo lè pè lórí ọ̀rọ̀ mọ́tò mi, ṣùgbọ́n mi ò tí ì fẹ́ pè wọ́n torí wọ́n ti try, wọ́n ti try lọ́rọ̀ mi, wọ́n dẹ̀ ti try lórí ìrìn àjò Yorùbá yìí tá à ń ṣe díẹ̀ ká tó bẹ̀rẹ̀ Yorùbá struggle. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń náwó fún mi, but ẹ̀yin ojú tuntun yìí, mo gbàgbọ́ pọ́lọ́run máa lò yín fún mi. Mo mọ̀ọ́mọ̀ má fẹ́ pé gbogbo ẹ̀yin tèmi tẹ̀ ń ṣàánú mi tẹ́lẹ̀ tí màá ti bá yín sọ̀rọ̀ WhatsApp. Mo fẹ́ kó ṣé ọ̀rọ̀ wa ṣé kò nítumọ̀ sáwọn èèyàn ni, àbáwọn ghost là ń bá sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ṣe jẹ́ ọ̀dájú tó? Mo fẹ́ mọ̀. Mo dẹ̀ mọ̀ pé láàárín ọjọ́ 7 àánú máa dìde. Tó bá yẹ pé lótìtọ́ lódodo aláàánú sì ń bẹ ní Góṣẹ́nì tiwa nílẹ̀ Yorùbá, tó bá yẹ pé lótìtọ́ aláàánú sì ń bẹ láàárín ọmọ Yorùbá, tó bá yẹ pé lótìtọ́ àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wọ́n sì wà láàárín àwọn follower mi, ní Muslim ni o, ní ṣẹ̀ṣe ni o, ní Kírísítẹ́nì ni o, within now and 7 days, mo mọ̀ ìpọ́ Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́ á jẹ́rìí ara ẹ̀. Màá ṣò pé a ti ń ṣe mọ́tò yẹn, màá ṣò pé a ti ń ṣe. Mo gbàgbọ́ bẹ́ẹ̀, mo gbọ́ Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀. Mi ní force anybody o, but màá máa sọ, mo fẹ́ ìrànlọ́wọ́ yín lórí mọ́tò mi. Òun ni mo fi ń ṣe gbogbo ìrìn tí mò ń rìn. Ó níbi tí yẹ kí n ti dé láàárọ̀ yìí sìn. Èṣù gbógun ti ẹni ẹ bọ̀tọ̀ adúpẹ́ pọ́lọ́wọ́ jẹ́ kárógun accident. Ọ̀tá ló la accident. Àwọn ló ní ṣòro ayé wọn, àwọn ló ní ṣòro ayé wọn. Ẹni tó ń yọ wá lẹ́nu jàre, wọ́n ṣe bá wa làwọn yọ lẹ́nu jàre. Àmọ́ o, àwọn ló ní ṣòro ayé wọn, torí pé Ọlọ́run ló ní fáínáṣe. Ọlọ́run Olúṣọ̀gá, Ọlọ́run ló ní fáínáṣe lórí ọ̀rọ̀ ayé mi o. Jésù ló ní fáínáṣe. Èèyà Aláùsá ti máa bọ̀ ó, ayé ń retí ògo rẹ̀. Ó yá, ẹ wọlé, ẹ rọra o, ẹ̀yin áńgẹ́lì tọ́lọ́run mi rán sí mi. Lágbọ́ Ọlọ́run, àánú ní jìnnà sí gbogbo wa. Mo fẹ́ ká gbọ́rọ̀ bàbá yìí díẹ̀ sí. Ọlọ́run máa fọ, Ọlọ́run ti ń fọwọ́ tó àwọn ènìyàn bọ̀. Mi ní máa announce orúkọ yín, mi ní announce orúkọ yín. Tí ò bá nídìí, mi ní announce. Àbúyá mo ṣe record, mo kàn kí yín sínú ẹ̀. Mi ní sọ pé jọba ilẹ̀ ṣe nǹkan báyìí, torí àwọn èèyàn inú lè yàn wà aláǹgbádánú délé àmọ́ tínú, but a máa ní WhatsApp group o, tá a fi dìọ́ máa fàdúrà ràn wá lọ́wọ́, tá a dẹ̀ máa fi mọ̀ràn ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìdílé, lórí ọ̀rọ̀ ọkọ, lórí ọ̀rọ̀ ọmọ, lórí ọ̀rọ̀ iṣẹ́. Torí wọ́n tó bá ń dá sí tèèyàn, Ọlọ́run gbọ́dọ̀ máa dá sí tiẹ̀ náà, kò dẹ́ gbọ́dọ̀ wálẹ̀. Ẹni tá a ṣe lórí tí ò dúpẹ́ bẹ́ẹ̀ lọ́ṣàkúni lẹ́rù lọ ni.
N fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ ná kí n tó parí message.
Ẹ mo mú ti kórópọ̀ ẹ lọ́wọ́ lọ́wọ́ mi, àgbàlagbà láwọn tó ti tóbi nínú ayé, tẹ́ wá sọ pé ohun tó ṣe yẹn dá. Ẹ rè ní pé kéèyàn máa jó níbi pé mo mú kórópọ̀ ẹ dání, àgbàlagbà. Ẹ mo mú ti kórópọ̀ ẹ lọ́wọ́ lọ́wọ́ mi, àgbàlagbà láwọn tó ti tóbi nínú ayé, tẹ́ wá sọ pé ohun tó ṣe yẹn dá, tẹ́ ní pé ẹ dúró tì lọ́rùn, kò gbọdọ̀ bẹ̀bẹ̀. Kọ́má tẹ sọ pé bú èèyàn, ká bú èèyàn ò bàjẹ́ dọ̀jọba, ká fi èèyàn ṣe yẹ̀yẹ́ lọ́nà àìdá kò dọ́dọ̀ ìjọba. Ṣé kò dọ́dọ̀ Yorùbá? Ṣé Yorùbá faramọ́ kékeré sọ pé mo mú kórópọ̀ àgbàlagbà dání ní gbangba, òun fẹ́ fọ́, òun ti fẹ́ fọ́ kórópọ̀ yẹn? Ṣé ìyẹn ò tó kéèyàn sọ kẹ́yìn oríṣiríṣi sọ pé ètò sọ yóò dá o, sọ pé kó má bínú? Bàbá kò tiẹ̀ rí àwùjọ tí àbáwá tí wọn kì bá ti lè sòdodo ọ̀rọ̀ dóná, mo mọ̀ pé ẹ̀yin sọ ti yàn, àmọ́ bẹ́ẹ̀ àbá bá wọn yàn sòdodo.
Ẹ yes sir. Ah, bàbá ní àfẹn tó bá máa ṣe Ọlọ́run o, ìwọ̀nba tí mo ṣe ó láwọn tó ń bá mi jà sí, tí mo ṣe ó láwọn tó ti ń yín mú, ṣùgbọ́n yín mú yín mú di mọ́jú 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 dẹ̀ padà fojú gbági. Tọ́lọ́run ni màá ṣe, tẹ́mi inú mi bá ti darí mi ni màá ṣe. Ìwọ̀nba tí mo ṣe, ìdádì àáfà mi, aláàjì, àìmọye nǹkan tí mò ń gbọ́, ṣùgbọ́n mi ò lè padà mọ́ torí pé mo ti fi ó ní kò sẹ́ni tó fi ọwọ́ rẹ̀ lé ohun ìtùlẹ̀ tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Mo dẹ̀ fẹ́ déjọba ọ̀run tèmi. Àwọn kan máa padà dé orí jẹlẹ́jẹlẹ́, wọ́n á dàgùtàn jẹmọ̀jẹmọ̀, wọ́n á padà dé ju àfàyàfà. Àwọn kan á padà wá bí arọ, àwọn kan á padà wá bí adẹ́tẹ̀, àwọn kan á padà wá bí abuké, àwọn kan á padà wá bí ènìyàn lásán. Wọ́n dẹ̀ ti jọba rí, wọ́n ti jọ́ lọ́lá rí, torí wípé iṣẹ́ ọwọ́ wọn burú jáì ní ayé tí wọ́n kọ́kọ́ wá. Ayé ń bẹ lẹ́yìn ayé, ayérayé, ayé àìnípẹ̀kun la pé òmùgọ̀ ní òye. Tá bá ń sọ̀rọ̀ gbèǹde àlèkíámọ̀, tá bá ń sọ̀rọ̀ ọjọ́ rapture, tá bá ń sọ̀rọ̀ ọjọ́ ìgbàsókè, ọ̀pọ̀lọpọ̀ ní òye. Tá bá ń sọ̀rọ̀ iná ọ̀run àpáàdì, iná jahannama, ọ̀pọ̀lọpọ̀ ní òye. Ẹ sọ̀rọ̀ ẹnu, ẹ sọ ìwà tẹ òsọmọlàkejì yín. Ẹ̀yin tá a gbà fún, ẹ sọ bẹ́ẹ̀ ṣe lo ohun tá a gbà fún yín. Ṣé o fi ṣàánú aláìní, àbí ìwọ nìkan ló ṣàkànwá gbogbo ẹ̀ máyà títí tó fi da ìsàn sí ẹ lára tó rí wò? Ó ní tó bá dọjọ́ kẹyìn, àwọn kan wá bá mi pé, "Olúwa, Olúwa, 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 àwọn ò yẹ fún mi tó gbé wá sí ògo yìí ti pọ̀ jù." Nínú rẹ̀ lẹ̀ wọ́n fẹ́ sá. Ó lóun àní ẹ ti ṣe fáwọn tí mo ẹ ti ṣe fún mi. Ó ní wọ́n á béèrè pé ìgbà wo la ṣe fún ẹ? Ó lóun ànígbà tẹ́ ti ṣe fáwọn kan láàárín àwọn tí mo rán sí yín tó kéré jù nínú wọn, tẹ́ ti ṣe fún èmi lẹ ṣe fún. Ó láwọn kan máa bọ̀ pẹ̀lú agbádá ńlá, pẹ̀lú yẹ̀rì ńlá, pẹ̀lú tẹ̀síbíù, pẹ̀lú gbogbo ẹ̀, pẹ̀lú Bíbélì, pẹ̀lú Kúránù, pẹ̀lú láwàní ńlá, wọn fẹ́ wọlé. Ó lóun à ń lé wọn dànù bí ajá sí gbòòrò. Ó ní wọn ní kí ló dé tó jẹ́ ká wọlé, Olúwa? Ó lóun à ń sọ fún wọn pé ẹ dájú mi, ebi pa mí, ẹ ò fún mi lóúnjẹ, òrùngbẹ gbẹ mí, ẹ ò fún mi lómi mu, ìyà jẹ mí, ẹ ò ṣàánú fún mi, mo rìn wò, ẹ ò daṣọ bò mí, ẹ rí mi lábẹ́ gádà, ẹ ò ṣe kí ni, ẹ ò mú mi wá sílé. Ó ní wọn nígbà wo làwọn rí ẹ lábẹ́ gádà táwọn mú ẹ wá sílé? Ìgbà wo ló ṣàìsàn táwọn mú ẹ lọ sílé ìwòsàn? Ìgbà wo la rí ẹ tó rìn wò táwọn daṣọ bò ẹ? Ó lóun à nígbà tí ẹ ti dájú àwọn tí mo rán sí yín, ìtó kéré jù láàrin wọn tẹ́ ẹ ti ṣàánú ẹ, èmi lè dájú. Ó ní torí náà ẹ kó lọ́dọ̀ mi. Ó ní ṣùgbọ́n ṣùgbọ́n sọ fáwọn tó wà lápá ọ̀tún pé ẹ bọ́ sínú ayé Olúwa yín, kẹ́ ẹ máa yọ̀, ẹ má bẹ̀rù, ẹ túraká, ẹ tújú ká, torí pé kíni? Ẹ ti ṣẹ́gun ayé. Èdìdí ní gbogbo ọ̀rọ̀ yìí. Tó wáyé pé bí ló mọ̀ ṣe múra sí máa ṣe lọ. Tí n bá dédé lọ́ngbà mi, tí mo dédé rágbàlagbà, tí mo gba báàgì ọwọ́ ẹ̀, àwọn èèyàn máa wò pé ṣé mo full. Mo lè park mọ́tò kí n lọ bá daddy, ṣe fẹ́ kọjá ní ẹjẹ́ kí n kọjá. Àwọn ẹlòmínì àbó nìkan tọ́gbẹ́ ní ìfi ń ṣe ni. Tí n bá dédé rẹni tó dédé ń ké títì, àbọ̀ tó dédé ń làágùn tó ń lọ, wọn lágbà ń sọ̀rọ̀ ń làágùn, ta ni òṣà ìmọ̀ pé ń sunkún ni? Tí mo dédé pé ah, bẹ́ẹ̀ ni ṣe wà yìí kò tẹ́ mi lọ́rùn, tí mo dẹ̀ súnmọ́, ah, ẹ gba 1,000, ah, ẹ gba 500. Àwọn nínú bu kan, àwọn nínú bu bí èlùbọ́ ọdún 8, àwọn kan ní à ó sàká tó ń ṣe yẹn, ó dà pé ó fẹ́ fi wọ́n ṣe sàárà ni, ó dà pé ó fẹ́ fi wọ́n ṣe nǹkan ni. Can you imagine how people are wicked? Èmi ṣe tèmi fọ́run mi, mo ń ṣe tèmi fọ́jọ́ ọ̀la mi ni. Mi ò ṣe ti pé tó bá wọn kì í ṣe fún ẹ kó bú mi, kó tó bá wọn kì í ṣe fún ẹ kó lọ sọ́run. Tó bá èmi ti sin lọ́run lára ẹ̀. Tó bá ní pé mo yan sàká, mo ṣe sàárà, mo gbà bẹ́ẹ̀, torí kọ́ lọ́run máa padà san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi, á dẹ̀ san fún oníkálukú yín náà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Kí ni ká máa ba ẹ̀sìn jẹ́, ká máa láǹ pẹ́ sìn lé? Kí ni ká máa fa nǹkan lọlẹ̀, ká máa láǹ gbéga? Ìgbẹ̀yìn ló ń dolóko àdá ẹnu ẹni gbogbo àjọ wà yìí.
Tí wọ́n bá gbọ́, kéèyàn mọ̀ pé àwùjọ yẹn kì í ṣe àwùjọ rẹ̀, because àwùjọ tí ò dáa ni. Kí ló burú nínú pé kí wọ́n sọ̀rọ̀ ohun tí ò dá sàgbàlagbà, kó dẹ́ sọ pé má bínú? Wọ́n ní bọ́mọdé bá ṣàgbà, ọmọdé ló máa bí àgbàlagbà. Bàgbà bá ṣe ọmọdé, ọmọdé náà máa sọ pé kó bí àgbàlagbà. Kábò torí eléyìí gbogbo wọn, ó fojú hàn pé ó ní oṣù tó fi ń ṣe, tó fi ń yẹ̀yẹ́ àwọn èèyàn tó ní mọ̀mú kóró pọ́yìn dání, olórí kíní kan, olórí kíní kan, ìbò dé kóòtù. Ṣé ìbò bàdé kóòtù? Ṣé ọmọ ìṣẹ̀ṣe Yorùbá faramọ́ pé kéèyàn máa yẹ̀yẹ́ àgbàlagbà, kó máa sọ pé òun kóró pọ́n àgbàlagbà dání? Ṣé yẹn náà?
Àfà, ẹjọ sá níbẹ̀ yẹn sá, ìṣẹ̀ṣe Yorùbá ò sọ pé ká máa bú àgbà o. Ìṣẹ̀ṣe Yorùbá ló ní the best culture lágbàáyé. Tẹ bá ti rí àwọn tẹnu wọn fọ́n tátátá, tó ń bú èbú, tó ń jà, tó ń yọ̀bẹ, tó ń yọ̀gò, wọn kì í ṣe ọmọ ọkọ, wọn kì í ṣe ọmọ ọkọ. Ọmọ kan lóòótọ́ ń gbà mí, ara lè ta kó sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n ṣá ó máa padà bó ṣe lè ń kó pẹ́ tó máa padà sọ sórí ẹ̀ rí àmì ọmọlúwàbí lára ẹ̀. So ìṣẹ̀ṣe ò fọwọ́ sí pé ká máa làgò mọ́lẹ̀ kiri o, àbí ká máa ba nǹkan jẹ́ kiri.
Lásán gan kọ́mọ̀tẹ́ sọ wípé ẹ ó di fíìmù èkìdá ó búyàn yẹn bí ó bá dé kóòtù, ṣe kó ṣe nínú jẹ́ ọmọ Yorùbá, ṣé ó tọ̀nà káwọn sọ pé kò gbọdọ̀ bẹ̀bẹ̀?
Ẹ tó bá ní pé kó má bẹ̀bẹ̀, kó má bẹ̀bẹ̀, kó má falọ̀ bọ̀, tó bá yẹ sọ pé mùsùlùmí ń bá mùsùlùmí jà, torí tí mùsùlùmí bá máa bá mùsùlùmí jà, àwa mùsùlùmí.
Bàbá, ẹ má wàá fìyẹn ṣe, ẹ má wàá fìyẹn ṣe. Ẹ̀yin daddy wa, ẹ̀yin bàbá wa, ẹ má sọ pé tó bá ní kó má bẹ̀bẹ̀, kó má bẹ̀bẹ̀, ẹ kó wà ń bẹ̀ pé ẹ má jà ṣe bẹ́ẹ̀. Abiyamọ lẹ́yìn náà. Ẹ wo tàwa táwa ń bẹ̀bẹ̀, ẹ wo tàwa táwa bẹ̀bẹ̀. After all, Aunty Yinka TNT náà ṣe tiẹ̀, Ọba Solomon ṣe tiẹ̀, Mr kí lórúkọ brother Ìbàdàn yìí, ó ṣe tiẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ làwọn tó bẹ̀bẹ̀. So ẹ má jẹ́ káwo ti pé àwọn tí ibi tó yí oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wọ̀rọ̀ Mohbad, ìgbà tí Mohbad ò tí ì kú, àwọn Marlians wọ́n gapá. Ìgbà tó ti kú sí i, ó ti kú sí wọn lọ́rùn, wọ́n lè má mọ̀ nípa ẹ̀, ó lè má já wọn lọ́pa. Ṣùgbọ́n iye pé ó ń jìyà, ó ń wọ̀n nira, ó ń ké lọ́tún, ó ń ké lọ́sì, ó ń sáré, ó ń tọrọ fún àánú, kò ráàánú gbà. Ẹ̀dẹ̀lẹ̀ lówó, ẹ̀dẹ̀lẹ̀ jẹ́yàn, ẹ̀dẹ̀lẹ̀ mọ̀rí, ẹ̀dẹ̀ lọ́gàá ẹ̀ ní ìwọ̀nba yẹn lásán sìn yìí, wọn ò rí bí fojú jọ o. Kódà àwa gan ti join nínú prayer báyìí pé gbogbo ẹni tó mọ̀ ń pa ẹ̀, wọn ò lè mú jẹ. In the next 7 days, a fẹ́ gbúrò gbogbo ibi tó sá sí nínú òkùnkùn, iná kó wá wọn jáde. Ibi tó sá sí, ara kó máa ní wọ́n bẹ̀ ọ̀ tún mọ̀ túra mọ́. So pàwèrè pàwèrè, wèrè ò lẹ́bí. Ẹni bá pa wèrè, á rí i pé wèrè lẹ́bí o. Lóòótọ́ wọ́n lè má ṣe nǹkan kan, ṣùgbọ́n orúkọ burúkú, orúkọ burúkú, orúkọ burúkú, ìyẹn lèmi ní pé kẹjẹ ká sá fún o. Kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ náà ni mo ṣe yọjú àbí mo ṣe yọ̀lẹ́ o. Ìwọ tó bá jẹ́ ni ẹ̀mí, tó bá jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá, tó dẹ̀ ń rí gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé, wàá mọ̀ pé lóòótọ́ ọmọkùnrin ó sapá tiẹ̀. Mi ò wá kéèyàn yìn mí, Ọlọ́run yìn mí, Ọlọ́run dẹ̀ yìn àwọn olóore tì mí. Ojoojúmọ́ lọ́lọ́run jẹ́ ká gé ní fáǹsì sí lójú títí yín ló dàbẹ̀ ní pópẹ́ Ọlọ́run máa ṣe.
Bàbá wọn àjọ ń gbé. Ẹ má máa sọ pé mùsùlùmí kan Ìlọrin tẹ́lẹ̀ wí náà, oníṣẹ̀ṣe ń gbé Ìlọrin. Ṣé ìjọ wo lẹ ti gbọ́ wípé wọ́n ti lọ ká oníṣẹ̀ṣe mọ́lé, wọn lọ bẹ̀sì lábá wọn jà? Táàsì ó sáré ènìyàn tí àwọn oníṣẹ̀ṣe ti ń gbé Ìlọrin àbá ti ń gbé Kwara ni, àbí oníkálukú ọ̀hún ríra wọn ni? Límú mùsùlùmí ó hì tí oníṣẹ̀ṣe ìjà 200 years àwọn fẹ́ gbé náà rò. Ṣé àwọn pé anybody ànagbára kankan lẹ́yìn ìjọba? Ṣé tẹ́gbẹ́ tí wọ́n bá gbógun lọ, tí yóò bá gbógun àwọn oníṣẹ̀ṣe tó bá gbógun lọ bá Ìlọrin jà, ṣé Ìlọrin ló máa fèsì oníṣẹ̀ṣe àbí ìjọba ló máa fèsì wọn? Ṣé àwọn yìí pé wàhálà tí wọn ò lè dá, tí wọn ò lè parí, tó máa mú wọn lómi, òun wọn dálẹ̀ èyí tí Sunday.
Mo fẹ́ káwọ́ kinní kan bì tá a bá sọ pé ìjọba, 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 ìjọba bá olórí ẹ̀sìn Yorùbá jà, ìjọba, no, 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 no. Ìjọba ò kì í ṣe ti mùsùlùmí, kì í ṣe ti Kìrìsìtẹ́nì o. Ìjọba ò ṣe ti oníṣẹ̀ṣe o. Ìjọba dúró fòtítọ́ ni o. Ìwọ ni ò wá ní jẹ́kọ́ jẹ́ ẹ má yé o. Ìwọ lò ní gbègbèsẹ̀ tó kù díẹ̀ káàtó. Òfin ni ìjọba gbé dání o. Tó bá ti mọ ìgbésẹ̀ tó ń gbé wípé ó bófin mu, tó bá tiẹ̀ lágbára táwọn tó fẹ́ fìyà jẹ, àwọn kan máa jáde táwọn ọmọ òfin tí wọ́n dẹ̀ prove òfin. Ìgbésẹ̀ tó máa gbé tó fún ma lẹ́nu ọ̀rọ̀ tó bá dìgbà yẹn, ó ní kó máa gbé o. Ìgbésẹ̀ tó máa gbé táwọn tó fẹ́ kọ̀yà fún ẹ tó ní lè bọ́ta, má gbé. Ìyẹn làwọn sọ ní májẹ̀mú adúláwọ̀ nítàgbẹ̀tọ́ lọ́dẹ tiwa. Òun la dẹ̀ ṣe ṣíṣe tá a ṣe títí títí tá a fi gba promotion wọnú Àgbẹ̀kọ̀yà, a dẹ̀ tí ì dúró. So èmi ò sí láàrin àwọn tó sọ pé ìjọba wà against ìṣẹ̀ṣe o. Ìjọba ń ṣèṣẹ̀ṣe dáadáa. Gbà tí bàbá wa Tinubu tó máa wọlé, tó fẹ́ gba Èkó wọn padà lọ́wọ́ àwọn tó fẹ́ gba Èkó mọ́ wọn lọ́wọ́, ó ní nǹkan táwọn oníṣẹ̀ṣe ṣe níta gbangba náà, láwọn àgbàlagbà gidi tó bọ́ta tó dẹ̀ ṣàdúrà sọ́lọ́ wọn lọ́wọ́ dẹ̀ gbọ́. Mo máa ń sọ yìí nìkan pé àwọn orí kan wà, tẹ́ bá ti bá wọn jà débì kan, tẹ́ bá ti rí pé nǹkan tẹ́ ń rí ó ti kọjá òye yín, ẹ fura, torí pé gbogbo orí kọ́ ló ṣe gbógun tì. Àwọn orí kan wà, ìmọ̀ làwọn máa lò, wọ́n ní báyìí lo àdúrà nìkan, wọ́n á lo ìmọ̀. Tó bá lo wọṣọ funfun sìn, ó dẹ̀ fẹ́ gba ìdóde, ó dẹ̀ ti gba ìjà àwọn ẹgbẹ́ ẹ lọ, bóyá tọ́ra wọn yẹn ò mọ̀ wípé táwọn bá da epo sí ẹ lára, ò ní gba yìí ń bẹ̀. But àwọn kan wà láàrin wọn tó mọ̀, wọn níbẹ̀ ṣagbára wọn lọ dúró ìṣẹ́jú 2 tó fẹ́ débẹ̀, wọn á da epo lù ẹ. Bó ṣe fẹ́ gba yìí ń bẹ̀ yẹn, ó wá kù sí ẹ lọ́wọ́ àtẹ́lẹ̀ dá ẹ. So àwọn kan wà, wọ́n ń lo ìmọ̀. Ara àwọn tó ń lo ìmọ̀ ni bàbá yẹn, but I don't want to go into all that for now. Ayé ò ní kọ́nà mi, wọn ò ní kọ́nà ẹ. Màmá Mọ́lá, ayé ò ní kọ́nà ẹ. Sister mi, ayé ò ní kọ́nà ẹ. Bọ̀dá, ayé ò ní kọ́nà yín. Àǹtí, ayé ò ní kọ́nà yín o. Ayé a máa kọ́nà yàn. Ẹni tó bá máa yé, ẹni tó bá rí ayé ló máa máa yé. Ẹni tí ò sí láyé ò lè ráyè máa yé mọ́.
Ẹ tó bá ní pé kó má bẹ̀bẹ̀, kó má bẹ̀bẹ̀, kó má falọ̀ bọ̀, tó bá yẹ sọ pé mùsùlùmí ń bá mùsùlùmí jà, torí tí mùsùlùmí bá máa bá mùsùlùmí jà, àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá àdójúkọ̀ra wa, a máa bá àwọn oníṣẹ̀ṣe jà. Ṣé àwọn oníṣẹ̀ṣe òsì lẹ́gbẹ̀ẹ́ lé mi bí bàbá wọn àjọ ń gbé? Ẹ má máa sọ pé mùsùlùmí kan Ìlọrin tẹ́lẹ̀ wí náà, oníṣẹ̀ṣe ń gbé Ìlọrin. Ṣé ìjọ wo lẹ ti gbọ́ wípé wọ́n ti.
Èmi ò sọ pé mùsùlùmí bá mùsùlùmí jà. Ohun tèmi ń sọ ni wípé Àwọn kan ń jáde wá sórí cyberspace láàrin yín sà, wọ́n sọ pé mùsùlùmí ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ti ilẹ̀ Àràbù, kó àwọn fẹ́ fi tàràbù tún ti ilẹ̀ Yorùbá ṣe. Mí dẹ̀ mọ́ àwọn àfáà gidi, àwọn bàbá wa, àwọn bàbá bàbá ló dẹ̀ fún wọn ní Islam nílẹ̀ Yorùbá, tó dúró, tó dúró tán, tó confam, táwa jọ lá wọn, tá a lè gbàdúrà pé kọ́ láwọn má lọ sẹ́yìn. So ìyẹn lèmi ń sọ omi àwọn tó sọ pé mùsùlùmí bá mùsùlùmí jà o, àwọn ò sí fún ọ̀tẹ̀. Àwọn tí ò gbọ́ wa, tí ò farabalẹ̀, tó fẹ́ kílẹ̀ ayé di tiwọn nìkan, àwọn ló ń bá wa jà o. So ẹ má ṣì mí gbọ́ sà o.
Káwọn oníṣẹ̀ṣe mọ́lé wọn bẹ̀rẹ̀ sí lábá wọn jà. That's it. Ó sáré ènìyàn tí àwọn oníṣẹ̀ṣe ti ń gbé Ìlọrin, àbọ̀ ti gbé Kwara ni, àbí oníkálukú ọ̀hún ríra wọn ni. Límú mùsùlùmí ó hate oníṣẹ̀ṣe, ìjà 200 years àwọn fẹ́ gbé náà rò. Ṣé àwọn ọmọ péjọ anybody ànagbára kankan lẹ́yìn ìjọba? Ṣé tẹ́gbẹ́ tí wọ́n bá gbógun lọ, tí yóò bá gbógun àwọn oníṣẹ̀ṣe, tó bá gbógun pọ́n lọ bá Ìlọrin jà, ṣé Ìlọrin ló máa fèsì oníṣẹ̀ṣe àbí ìjọba ló máa fèsì wọn? Ṣé àwọn yìí pé wàhálà tí wọn ò lè dá, tí wọn ò lè parí, tó máa mú wọn lómi, òun wọn dálẹ̀. Èyí tí Sunday Igboho ṣe, ṣé ibo ló já sí? Tó bá filẹ̀ lónìí, ṣé gbogbo ọdún tó ti wà, gbogbo ọdún tó fi wà bẹ̀yẹn, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sí, ṣé ó lè recover ìtàn ni?
Ah, bàbá, mi ò fẹ́ kẹ́ dárúkọ bàbá wa tẹ dárúkọ yẹn. Ẹ jọ̀ọ́, orúkọ tẹ dá yẹn, mi ò fẹ́. Ah, ẹ jẹ́ kí n forward message yẹn, mi ò torí ọ̀pọ̀lọpọ̀ ìsọlẹ́nu náà látún gbà lórí yẹn náà, but èmi mọ̀ ìpọ́ Ọlọ́run á san fún mi bọ́kàn mi bá ṣe rí sí bàbá Ìgbòho. Ọlọ́run á dẹ̀ san fún ní kálukú yín bọ́kàn yín bá ṣe rí fún bàbá Ìgbòho. Ohun tó ní kálukú bá ṣe àgbà lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa mú jẹ, kò sẹ́ni tó máa mú jẹ. So but mi ò fẹ́ kọ́ máa dárúkọ personality, particularly ẹni tó bá ń la nǹkan kan kọjá àbí tí Ọlọ́run bá ń ṣe nǹkan kan fún lọ́wọ́, ẹni tọ́lọ́run bá ń gbèjà ẹ̀ lọ́wọ́, tó kù díẹ̀ ká yọrí ẹ̀, ká yọjú ẹ̀, tó ń lè bá wọn kó wọ́n ṣàṣeparí, wọ́n dẹ̀ ṣàṣeyọrí lágbó Ọlọ́run, wọ́n rà àánú gbà. So mi ò fẹ́ dárúkọ wọn nínú program, àfi tí n bá ní special message fún wọn, màá dẹ̀ sọ láì wojú èèyàn, màá dẹ̀ sọ. So ẹ jọ, èèyàn rí ní bàbá Májàsọ́lá Sunday Igboho lọ́dọ̀ mi, lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá pátá. So kò sẹ́ni tó máa wà tó máa pé tán. Tábàdí ibi tó bá kù wọ́n kù sí, òní kí Ọlọ́run bá wa ṣàforíjì fún gbogbo àwọn tó dẹ̀ ń ṣọlọ́tẹ̀, tó ń dìtẹ̀, tó fẹ́ràn irọ́, tó láwọn làwọn ń gbèjà bàbá Májàsọ́lá. Àṣírí wọn ò ní bò. Bókè ní kọ̀lá kọ́ gba yìí kọ́ tó wọ kòtò, wọ́n á padà dùn níwòwò ni. Bó ṣe èmi náà ni bẹ́ẹ̀ náà ló máa rí, bó ṣe ẹ̀yin náà ni bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀sọ́ ẹ̀jọ́, ẹ máa sáré bá dárúkọ, particularly àwọn èèyàn tọ́rọ̀ wọn lágbára bẹ́ẹ̀ yẹn, ẹ má máa sábà dárúkọ wọn program mi. Tẹ́ bá fẹ́ kí n máa lò, tẹ́ bá fẹ́ kí n máa lò, ẹ ṣé.
Lè recover ìtàn ìjọ wo ló ti fojú kan ọmọ ẹ̀ tó bá tẹ̀ tó ọmọ ẹ̀ ní síra wa la fi ń ṣe? Tinubu ó jẹ́ ọmọ Ìlọrin nígbà tí Yorùbá gbógun ti pé kò ní dé ibi tó ń lọ? Hatred tàbá ní síra wa la fi ń operate. Ṣé Abíọ́lá jẹ́ ọmọ Ìlọrin kí Yorùbá tó dúró lọ́rùn pé kò ní débi tó ń lọ? Ààyè wo làwa Yorùbá ti dúró tira wa náà tẹ́lẹ̀ tá a sọ pé Ìlọrin ló ń ṣe wa? Ṣé Ìlọrin hate Yorùbá? Tí Ìlọrin bá hate Yorùbá, ṣáwa Yorùbá náà hate ara wa? Ṣáà hate ara wa? Bí Ìlọrin bá hate Yorùbá, ṣáwọn ọmọ Yorùbá tó ti ń gbé Ìlọrin ṣáwọn dojú ìjà kọra wọn? Ṣáwọn dojú ìjà kọra wọn? Àbọ̀mọ Yorùbá tí ó pera ẹ̀ ní Fúlàní tí ó ń ṣe tápá, ṣe kò gbé Ìlọrin, tó dẹ̀ bá àwọn family ẹ̀ ṣe, tó dẹ̀ jọ ń gbégbé sáyé rọrùn? Hatred la fi ń bára wa ṣe, kì í ṣe pé ìjà ẹ̀sìn. Àní jẹ́ ẹ̀sìn. Ìlọrin, Yorùbá ò níjà. Hatred la ní. Àwọn oníṣẹ̀ṣe ló dẹ̀ ní hatred. Yorùbá ò bá Ìlọrin jà. Yorùbá ò bá, tí Yorùbá bá máa bá Ìlọrin jà, àwọn olú ọba wa, àwọn aṣíwájú, àwọn bàbá bàbá nínú ilẹ̀ Yorùbá ló máa lọ́wọ́ jọ máa jà pẹ̀lú àgbàlagbà, àwọn èèyàn ńlá nínú Ìlọrin. Àwọn ọba Ìlọrin àti ọba Yorùbá ṣán jà ní? Ṣán lọ visit ara wọn? Àwọn ọba Yorùbá tó jó oníṣẹ̀ṣe, ṣé wọn lọ visit ọba Ìlọrin? Ṣé wọn gbà lálejò? Ṣáláfin Ọ̀yọ́ ò ti lọ visit ọba Ìlọrin kan tó kú láyé? Ṣán níjà ni? Ṣé Yorùbá bára wọn jà ní? Gbogbo ọba Ìlọrin wo ló lọ visit Ìlọrin tí wọ́n bára wọn jà, tí wọ́n sọ pé ọba Ìlọrin àbọ̀bá Yorùbá ń jà? Àwọn olóṣèlú Ìlọrin àti olóṣèlú ilẹ̀ Yorùbá ṣán ń jà? Ẹ jẹ́ ká tẹ̀ kọ̀kọ́ nílà kàlẹ́ kábìrà wa lérè. Ṣé olóṣèlú ilẹ̀ Yorùbá àti olóṣèlú Ìlọrin ṣán ń jà? Ọba ilẹ̀ Yorùbá àti ọba Ìlọrin ṣán ń jà? Mùsùlùmí Yorùbá àti mùsùlùmí Ìlọrin, ṣé wọ́n ń jà? Kírísítẹ̀nì tòjọ́mọ̀ Ìlọrin tó wà l'Ìlọrin àti mùsùlùmí Ìlọrin, ṣé wọ́n ń lura wọn?
Ohun tí mo ti ẹ̀ rí ń bẹ̀ yẹn ẹ̀, torí àsìkò àti try lẹ́ni, a tún lọ múra fún ṣòro lórí ọ̀rọ̀ justice for Mohbad and justice for all Nigerian youths and all Yoruba land. So mo lọ múra fún yẹn. So torí àsìkò, èmi ò believe pé àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n ní púpọ̀, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. So èmi ò believe pé àwọn èèyàn wa ò ti ní kọ́gbọ́n díẹ̀ nínú gbogbo ohun tí ẹ sọ kalẹ̀ yìí. So but mo mọ̀ yìí pé àwọn kan wà ní Ìlọrin yẹn tó jẹ́ pé Fúlàní ni wọ́n, ará Sokoto ni wọ́n, Tápà ni wọ́n, Nupe ni wọ́n, Ìbàrìbá ni wọ́n, Bòròró gọ́ wọ́n ráyè tiwọn. Ìlọrin, èrò pọ̀ ńbẹ̀, and most of them, ìgbà tó débẹ̀, torí pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin, wọ́n ti kọ́ Yorùbá, wọ́n ti di Yorùbá. Èmi ti ṣe bí Yorùbá, èmi ti bímọ, ó ti fọ́mọ Yorùbá. So ó nira fáwọn aláṣẹ ibẹ̀ láti déédéé gbègbèsè kan fẹ́ pín bẹ̀ yẹn. So wọ́n tọkàn lè ṣe ni pé kí Yorùbá máa ṣe Yorùbá tiẹ̀, kí Nupe máa ṣe tiẹ̀, kí Fúlàní máa ṣe tiẹ̀, káwúsá máa ṣe tiẹ̀ láàrin wọn. Ẹni tó bá dẹ̀ ti fẹ́ kọjá àyè, kídà òfin kó wá lé lórí. So bọ̀ pé bóyá kákan déédéé máa parọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, ká lọ sílùú kan, Ẹ̀ka wá débẹ̀ kó jẹ́ pé nǹkan tó ń sọ kọ́ ló bá ẹ̀. Kò sí Christian mọ́ nílọrin o, kò sí ìṣẹ̀ṣe mọ́ nílọrin o. Ká wá débẹ̀ kó di parí oníṣẹ̀ṣe nílọrin, ká wá débẹ̀ kó di parí Christian nílọrin. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, research jẹ́ kó yà pé more than 300 churches ó wà nílọrin. Wọ́n tiẹ̀ ní pé kan wà tó millions of naira ni wọ́n fi kọ́ church yẹn, pé kò dẹ̀ jìnnà sílé ọba nílọrin bẹ́ẹ̀. Bọ̀bá àwọn kan ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé ah, kò sí ẹ̀sìn kankan mọ́ nílọrin àfi Islam. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn kan ìmọ́ni tí wọ́n láyé tọ́gbé wá látòdì ọ̀run wá, ìṣẹ̀ṣe ló máa fi ṣe tó fi máa dọ́dọ̀ Elédùmarè. Àwọn kan ìmọ́ni tí wọ́n nínú ayé látòdì ọ̀run wá, Islam ni wọ́n máa fi tó fi máa dọ́dọ̀ Elédùmarè. Wọ́n á dẹ̀ wọlé. Àwọn kan ìmọ́ni tí wọ́n látòdì ọ̀run wá, ìjẹ́ wòlíì, ìjẹ́ wàlì, ìjẹ́ àlùfáà níwájú Ọlọ́run ló fi máa ṣe tó fi máa déwájú Elédùmarè, tí ò dẹ̀ sí nǹkan tó máa dé wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ṣọ̀tá wọn lè máa ṣòfò dànù. So why táwa ń bára wa jà? Invitation from the enemy, from the aliens, from foreigners. Why are we using it to fight ourselves? The Lord will break all the jinx against us. Gbogbo agbára jinx, àwọn bewitchment, àwọn manipulations of the colonial masters lórí ìran Yorùbá, àrà ọ̀run máa fọ́. Gbogbo ẹni tó bá ló kú bí tá a fẹ́ gbégbà, ẹ ní jèrè. Gbogbo ẹni tó bá sọ pé wọ́n á fọwọ́ agbára dí wa gágá, agbára sọnù mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹni tó bá jẹ́ alágbára tó fẹ́ lo agbára ẹ̀ fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ẹ máa máa rí ṣe, ẹ máa máa rí ìyọ́nú Ọlọ́run. Gbogbo ẹni tó bá fẹ́ lo agbára láti kó bá ìran Yorùbá tàbí láti fìyà jẹ ẹnikẹ́ni ní Nàìjíríà lọ́nà tí ò tọ́, ẹ ó máa sọ agbára nù. Gbogbo ẹni tó ń wojú Olúwa fọ́kọ, ẹ máa rọ́kọ ayọ̀. Gbogbo ẹni tó ń la ègún ìdílé kọjá, ẹ máa bọ́ lábẹ́ ègún. Gbogbo ẹni tó ń la ègún ẹbí kọjá, ẹ máa borí ègún ẹbí. Gbogbo ẹni tó ń la ègún ìfàyàlùyà kọjá, ẹ máa borí ègún ìfàyàlùyà. Àánú á ṣẹlẹ̀, ẹ máa rí màlẹ́kà yín, ẹ máa pàdé olóore tí yín, ẹ máa rìn lọ síbi tí ògo yín wà. Ògo yín máa locate yín, olóore máa wá yín kàn. Àtèmi àti yín kọ́dún ètò jálẹ̀, a máa ní ẹ̀rí. Ìta sọ lẹ́ni kò ní yí padà, kò ní yẹ o. Àánú wá wa kàn láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ kó dùn yín pàṣẹ forúkọ Jésù gbàdúrà. Jésù sì wà láàyè. Bí Islam ṣe wà láàyè, Jésù wà láàyè. Bánà bí Muhammadu ṣe wà láàyè, Jésù wà láàyè. Bí ìṣẹ̀ṣe náà dẹ̀ ṣe wà láàyè nìyẹn. Èyí tó bá ti yí ẹni kó face fi tẹlẹmí ilẹ̀. Fẹ́yìn tẹ́ fẹ́ support wa, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ fẹ́ join ní supporters WhatsApp group wa, nọ́mbà tẹ́ máa pè sí 09159531211. So ẹ̀yin tẹ́ mọ̀ pé èrò wa jọra, ẹ̀yin tẹ́ mọ̀ pé ìmọ̀ wa jọra, ẹ̀yin tẹ́ mọ̀ wípé a lè dìjọ ṣe papọ̀ fún tẹ̀síwájú àti àlàáfíà orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn, 09159531211. Ilẹ̀ Yorùbá sì lè dára, kódà Nàìjíríà sì lè dára, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, tó bá máa dáa, ó wà láàrin mi àti ẹ̀. Ìlérí Ọlọ́run dẹ̀ wà lórí Yorùbá, ìlérí Ọlọ́run wà lórí Yíbò náà, ìlérí Ọlọ́run dẹ̀ wà lórí Haúsá. Kò sẹ́ni tí Ọlọ́run ò ní ìlérí fún. Àwa la lè jẹ́ kí ìlérí yẹn kó yá tàbí kó pẹ́. Kò wá ní pẹ́ ká tó wọnú ìṣeré, kò ní pẹ́ o ká tó wọnú ìṣelógo, kò ní pẹ́ kémi àti ẹ tó wọnú àṣeyọrí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, voice note ní WhatsApp, 09159531211. Olóore ò ní jìnnà sí yín o. Ṣàánú ẹnìkan lónìí, kọlọ́run kó ṣàánú wọ̀ náà. Àánú ò ní jìnnà sílé gbogbo wa. One love, keep us together. Thank you.